In our feet, singing for justice. Oh, they do like say them no dey see, like say them no dey hear. Which kind government be this? Oh, wetin be this one like this? Láti September 12, we say no to injustice. Ṣé you sure say we get police? Survivor. Africa, you sure say we get police? Survivor.
Mo fẹ́ gbé wọ Facebook ni o, ẹ má bínú o. Mo fẹ́ gbé wọ Facebook. So, n ló fa sábàbí tí ẹ fi ń gbọ́ ohùn. Mo fẹ́ gbé wọ Facebook ni. So, I'm sorry, ẹ má bínú. Okay. Mo fẹ́ gbé kinní yẹn wọ inú studio. Mo fẹ́ gbé wọ inú studio so that màá lè play ẹ̀ náà ní orí Facebook. So, òun lẹ fi ń gbọ́ ohùn because ohùn títí background àti ohùn tòkè. Ẹ má fún ìyá yín lápá tẹ́ńsán. Ẹ jẹ́ kí n try, ẹ jẹ́ kí n gbọ́ ohùn yẹn wò lórí Facebook tó bá ń jáde. Ah, iPhone yìí ńkọ́? Ah, yìí tí mo látàná tí mo ti dé, àbí látàárọ̀. Ẹ kúrọ̀lẹ́ níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ mi, Tẹ́ní ọmọ ológo. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú dédé àkókò yìí. Tẹ bá ṣe ń darapọ̀, ẹ bá mi gbọ́wọ́ lé love and like. Fẹ́ràn mi good. Sálàáfíà ni ìyá mi yóò bá mi dára fún ẹ. Bọ́sẹ̀láwà Natural Beauty, thank you. Jonah, you are welcome. God's Classic. Tí ẹ bá ṣe ń darapọ̀, ẹ bá mi gbọ́wọ́ lé love and like and share. Thank you. God bless you. Mi fẹ́ gbé lọ sí Facebook. Okay, ẹ jẹ́ kí n, ẹ jọ̀ọ́ tí Facebook yẹn bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ kí n gbọ́ bóyá ó ń sọ̀rọ̀. Okay, kò sí sọ̀rọ̀. All right, ń bọ̀. Hello?
Okay, kò sí sọ̀rọ̀. All right, ń bọ̀.
Hello, ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Hello? Okay, kò sí sọ̀rọ̀. All right, ń bọ̀.
Hello, ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Hello? Okay, kò sí sọ̀rọ̀. All right, ń bọ̀.
Okay.
Hello, ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Hello? Okay, kò sí sọ̀rọ̀. All right, ń bọ̀.
Okay.
Hello, ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Hello? Okay, kò sí sọ̀rọ̀. All right, ń bọ̀.
Ah, ń bọ̀.
Hello, Hello, okay, kò sí sọ̀rọ̀. All right, ń bọ̀. Hello,
Okay, volume eléyìí ni mo máa lò. Rọ̀, eléyìí náà ni mo máa fi gbé wọlé. Eléyìí ló máa fi sọ̀rọ̀ ní studio. Hello, tó bá sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀ kó sọ̀rọ̀. Tí ò bá sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀ kí n gbé. Tí ò bá ti sọ̀rọ̀, ẹ máa join mi lórí TikTok nìyẹn. Kíní yẹn echo, ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ n lọ. Ok, èwo wá ni mo fẹ́ mute ńbẹ̀ báyìí? Eléyìí ni mò ń lò. Mi ì lè mute eléyìí because eléyìí gangan ni mò ń lò. Eléyìí gbọdọ̀ clear. Eléyìí gbọdọ̀ clear. So eléyìí tí mo gbé wọ inú studio yẹn, eléyìí dandan ni kí eléyìí sọ̀rọ̀ because eléyìí náà ló máa fi sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Jẹ́ kí n wo, ẹ jẹ́ kí n lọ sí, ń bọ̀. Ẹ jẹ́ kí n lọ, ok, ń bọ̀. Ẹ jẹ́ kí n lọ sí, ẹ jẹ́ n lọ sínú settings kí n lọ wo on record. Guest. Hello, guest see comment, no. General settings, okay. Orientation settings, disable live. Pa.
Èwo ni avatar yìí? Jẹ́ kí n wo ohun tó ń pè ní avatar. Èwo ni avatar? Audio filters. Okay, ń bọ̀. Hello. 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 Ẹ jẹ́ kí n. Hello. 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 Ẹ jẹ́ kí n.
Hi. Hello. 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 Ẹ jẹ́ kí n. Hello.
No. Tí ò bá ti ṣe, ẹ máa join mi padà ní orí TikTok. Bọ̀. Tí ohùn yẹn bá ń pariwo ní ìsàlẹ̀, ẹ máa dara papọ̀ mọ́ mi padà nìyẹn lórí TikTok. Ẹ máa join mi padà nìyẹn o. Because ohùn yẹn máa di méjì, ohùn yẹn máa pé méjì because app ni mò ń lò sálẹ̀, kò yẹ kí app yẹn tún lè sọ̀rọ̀.
Ohùn yẹn máa pé méjì because app ni mò ń lò sálẹ̀, kò yẹ kí app yẹn tún lè sọ̀rọ̀.
Anyways, ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ kí n gbé gba ọ̀nà bí, mi ń bọ̀ wá. Ẹ jẹ́ kí n tún gbé gba ọ̀nà bí.
Mi padà ní orí TikTok.
Ẹ jẹ́ kí n gbé gba ibi wò.
Tí ohùn yẹn bá ń pariwo ní ìsàlẹ̀, ẹ máa dara papọ̀ mọ́ mi padà nìyẹn lórí TikTok. Ẹ máa join mi padà nìyẹn o. Because ohùn yẹn máa di méjì, ohùn yẹn máa pé méjì because app ni mò ń lò sálẹ̀, kò yẹ kí app yẹn tún.
So mi wá mọ̀, mi mọ̀ bóyá ẹ̀ ń wò mí báyìí o. Ṣé mo ń appear? Uncle ti fẹ́ report, so Tẹ́ní ọmọ ológo náà máa ń report torí pọ́rọ̀ Tẹ́ní ọmọ ológo ló ní ìtumọ̀. Bọ́rọ̀ mi ò bá ní ìtumọ̀, wọn ò ní dọ́dọ̀ mi. Ọ̀rọ̀ mi ló ní ìtumọ̀, ọ̀rọ̀ mi ní ìtumọ̀ ni. Ìyẹn túmọ̀ sí pé analysis mi gbá ski nìyẹn. Tí òun yẹn bá ti clear, ẹ jẹ́ kí n mọ̀, ẹ̀yin tẹ́ wà lórí Facebook àti YouTube. Tóun yẹn bá ti clear, ẹ jẹ́ kí n mọ̀. Tóun yẹn ò bá ti clear, á jẹ́ pé mo máa lọ lo TikTok. Màá wá padà wá. Fóònù yìí ń fún mi ní kí n torí mi ò sí nílé láti àná, ìjẹta, láti ọjọ́ Sunday. Mi ò sí nílé láti Sunday. So ọ̀sán àná mo tó dé padà. So battery mi ti low. Kí n tó wọlé, time ti lọ. Battery fóònù yìí ti low. So ni mo ṣe fẹ́ lo, mi lè lo fóònù. So tí n bá dẹ̀ ní kí n lo, bóyá kí n má lo, bóyá kí n dẹ̀ má lo app, kí n má lo app fún TikTok, kí n jáde direct lórí Facebook. So kí n wá lo fóònù mi, iPhone yẹn dà, kí n lo iPhone yẹn torí network náà dẹ̀ ní o problem o. But mi ò appear lórí Facebook, kíní yẹn ò show, ó dẹ̀ yẹ kó show, ó yẹ kó appear because kò appear, mo dẹ̀ ti gbé wọlé, kò appear at all. Kí ló dé tí ó appear? Ó yẹ kó show mi. Why tí ó show? Eh? Why tí ó show? Anyways, bí a torí pé ó jẹ́ gadget. Ah, ń bọ̀. Iye wo lélẹ̀? Ah, mo máa tún ti tẹ̀tẹ̀kùtẹ̀. Oh, oh. Ah, tẹ̀tẹ̀kùtẹ̀ no. Okay. Anyways, ẹ darapọ̀ mọ́ mi lórí TikTok ká sáré ṣe pápápá. Definitely, màá play rẹ̀ later. Màá play rẹ̀ fẹ́yìn tí ẹ wà lórí Facebook àti YouTube later. Fóònù yẹn ti low, mi dẹ̀ ní fẹ́ kí bátìrì yẹn jábọ́. Ẹ darapọ̀ mọ́ mi lórí TikTok Tẹ́ní ọmọ ológo. So màá replay rẹ̀ fún yín lórí Facebook àti TikTok tí n bá parí bóyá lọ́la. Màá replay rẹ̀ fún yín. Ẹ jẹ́ kí n sáré ṣe ìwọ̀nba tí mo bá fẹ́ ṣe. So torí kò ní dáa kẹ́ máa gbọ́, kẹ́ máa gbọ́ mi because mi lè lo kámẹ́rà méjì. Kámẹ́rà tí mo ń lò fún studio, fún TikTok studio, òun náà ni mo máa lò fún app studio. So kámẹ́rà ẹyọ kan náà dẹ̀ ló wà ńbẹ̀. Ẹyọ kan téèyàn fi lò, voice kan náà ní volume kan. So voice kan ló máa gbé, app náà ló máa gbé. Wọ́n dẹ̀ sọ fún mi pé mi lè lo méjèèjì papọ̀ at once lórí orí laptop ẹyọ kan. So ẹ darapọ̀ mọ́ mi lórí TikTok, tí n bá ṣe tán màá wá replay rẹ̀ ní orí Facebook fún yín. God bless you. So mi ní fẹ́ gba àkókò. Ó dà pé inú àwẹ̀ la wà. Definitely Inú àwẹ̀ la wà. Mo máa try láti wá, máa play rẹ̀ fún yín lálẹ́ tí ẹ bá ti sùn, fẹ́yìn tí ẹ bá já láwẹ̀. Ẹ darapapọ̀ mọ́ mi lórí TikTok. Ẹ jẹ́ ká jọ sáré lọ sí. God bless you everyone. Star Adenike, you are welcome. Adenike Adé, ẹ káàbọ̀. Ọ̀sádé Oyèfẹ́sọ̀, Ìyábọ̀dé, ẹ darapọ̀ mọ́ mi lórí TikTok channel mi. Àríyọ̀, ẹ ṣe. Fágbèmí àbí Fágbèmíyọ̀ bí nǹkan, Ayọ̀mídé, Olúwa Fúnmiláyọ̀, Ọ̀kẹ́wà, Òkèwà, Ọláwẹ̀t, Ayọ̀mídé, Olúwafúnmi, gbogbo yín pátá, everybody, ẹ darapọ̀ mọ́ mi lórí TikTok. Màá share wá sórí Facebook nsìn. Tí n bá ti share wá sórí Facebook nsìn, ẹ wá darapọ̀ mọ́ mi lórí TikTok. So màá play rẹ̀ fún yín later. Ẹ jẹ́ ká sáré ṣe analysis yẹn kí time tó lọ, torí fún àwọn onísàárì. So ó ṣeéṣe kí n play rẹ̀ fún yín, tí kí n tún play lórí Facebook, but torí time nǹkan kan bẹ́ẹ̀, but màá tún play lórí Facebook àti TikTok àti YouTube later. But ẹ jẹ́ ká sáré lọ sí ìta fẹ́ ṣe, because mo rò pé ó máa show ni, but kò show. Mo ṣe bó máa show ni, but kò show. Ẹ jẹ́ ká máa bọ̀ wá sórí TikTok. Mo tún láwọn iṣẹ́ kan tí mo tún máa ṣe sí nìyẹn. Mo láwọn iṣẹ́ kan tí máa ṣe sí nìyẹn. Àbí ẹ ní sùúrù o. Bí n bá gbé náà, dandan náà ni kí n mute. Tí n bá ní mo gbé ní, jẹ́ kí n wo, ń bọ̀ náà, ẹ jẹ́ kí n wo TikTok. TikTok. Ẹ ṣe bí TikTok ni mo kọ́ share wá tẹ́lẹ̀ tí mo wá mute. Ìgbà tí mo wá mute yẹn, wọn ò gbọ́ mi níta. So tìsàlẹ̀ yẹn. Ok, tí n bá ti mute yẹn, definitely. Ah, ṣé bá ti play rẹ̀ bẹ́ẹ̀ rí? Fóònù ni mo lò ń gbà yẹn, mi lo app. Ok. Ẹ join mi lórí TikTok, ẹ darapọ̀ mọ́ mi lórí TikTok. Ẹ darapọ̀ mọ́ mi lórí TikTok. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ má bọ̀ wá sórí TikTok. Ẹ jẹ́ ká end ẹ̀. Ní sùúrù náà, a sì ń padà bọ̀ lórí TikTok. Ok, ẹ̀yin tí ẹ wà lórí Facebook, lórí TikTok, ẹ jẹ́ ká ẹ darapọ̀ mọ́ Tenny Ọmọ Ológo. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, join me on Facebook. Join me on TikTok, sorry. Ẹ jẹ́ ká sáré sí. Survivor, mi ò ní gbà. Money chaser. Louder than the bullet, flying like a rocket. Wọ́n fẹ́ bá mi sá. The benzo, Ìjẹ̀bú ló lè wẹ̀zó. Faster than the ground.
Rárá kò lè jọ, sọ fún kò lè gbọ́, ẹnìkan ò dẹ̀ lè kó, gbogbo wa dẹ̀ la lè kó. Naira Marley dà, justice for Musa Miladi. Ayé tó lọ́kadà wọ́n dẹ̀ tún nìkan, they want tell your name. Wetin be this one like this? As evil as it is, we standing our feet, we singing for justice. Oh, they do like say dem no dey see, like say dem no dey hear. Which kind government be this? Oh, wetin be this one like this? Láti September 12, we say no to injustice. Ṣé you sure say we get police? Survivor, a ò ní gbà. Justice for Mohbad. Wetin be this one like
So mo ti share lọ sórí Facebook fún àwọn tí ó bá fẹ́ wò mí lórí Facebook. So wọ́n lè darapọ̀ mọ́ mi. Ẹ jẹ́ kí n lọ mú iPhone yẹn wá. Mo ń bọ̀ wá.
Like say dem no dey hear. Which kind government be this? Oh, wetin Like this?
Onídìjọ́.
Láti September 12, we say no to injustice. Ṣé you sure say we get police?
Because mo fẹ́ show àwọn write up yẹn lójú screen, mo sì fẹ́ lo app yẹn tẹ́lẹ̀.
Faster than a bullet. Wọ́n fẹ́ ká lọ dákẹ́. Bad man we never rest. Our voice cannot be
Ẹ bá mi like, ẹ bá mi share. Ẹ share, share, share. Nígbà tẹ́yìn 66 wà níbí, ẹ tún lè like.
Ó ṣe pé Tẹ́ní nìkan lẹ̀ kí like náà. Ẹ̀yin lẹ́mọ, ẹ má like mi. Kí ló kan rú àwa yìí? Ẹ má like mi. Ẹ jẹ́ kí wọ́n máa parọ́ fún yín. Àwọn onírọ́ lẹ máa ń like tí àwọn tí ó máa pariwo bíi parrot tí wọ́n máa parọ́ fún yín lẹ́fẹ̀ẹ́.
Wetin be this one like this?
Ó kámẹ́rà wà báyìí jáde.
We standing our feet, singing for justice. Ooh, they do like say them no dey see. Like say Which kind government be this?
Why to kámẹ́rà ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí?
Ooh, wetin be this one like this? Láti September 12, we say no to injustice. You sure say we get police? Survivor,
I think it's me. Oh, it's me, sorry. Èmi ló yẹ kí n gbé dáadáa. Èmi ló yẹ kí n ṣe kinní yẹn kí n fi èmi mo lọ gbé sẹ́gbẹ̀ẹ́.
Our voice cannot be silent. Rárá kò lè jọ, sọ fún kò lè ẹnìkan ò dẹ̀ lè
Yeah. Yeah, I think it's okay now. God bless you.
Naira Marley dà.
I
Ayé tó lọ́kadà wọ́n dẹ̀ tún ní. They wọ́n tell your name.
Wetin be this one like this? Be true as it is.
We standing our feet, singing for justice. Ooh, they do like say them no dey see, like say them no dey hear. Which kind government be this? Ooh, wetin be this one like this? Láti September 12, we say no to injustice. Ṣé you sure say we get police? Survivor, a ò ní gbà.
Ẹ tí like mi tí rí like yín ni mi ṣe tí lọ. Ẹ fẹ́ kán jábọ́.
We never rest.
Ẹ like.
Be silent. Rárá kò lè jọ.
Ẹ like.
Sọ fún kò lè gbọ́. Ẹnìkan ò Gbogbo wa dẹ̀ la lè kó.
Ẹ like.
Naira Marley dà.
I think I'm in the middle.
Ayé tó lọ́kadà wọ́n dẹ̀ tún ní. They wọ́n tell your name. Wetin be this one like this? As evil as it is, we standing our feet, we singing for justice. Ooh, they do like say them no dey see, like say them no dey hear. Which kind government be this? Ooh, wetin be this one like this? Láti September 12, we say no
Ẹ lè like. Ẹ̀yin lẹ mọ̀. Ẹ má like ẹ. Ẹ bá má like mi. Ọ̀rọ̀ ẹnu mi náà dáa débi tẹ́ máa like mi. Èmi ò dẹ́ pretend. Ẹni bá máa ń pretend lẹ́lọ́. You people love àwọn tó máa ń parọ́. Àwọn èdè parọ́ lórí ìkànnì tíá. Ọlọ́run ti mà wá. Thank you jàre. Ọlọ́run ti mà wá pé àwọn ò mọ bọ́n ṣe máa ń pretend. Ṣé kò yẹ kó? Ẹ dákun, ṣó ń dún dáadáa? Ṣé recording yẹn ń dún? Ṣé voice ẹ̀ dáa? Ṣé voice yẹn dáa? Lẹ́yìn gbọ́n bí gbọ́. Ṣé voice yẹn dáa? Ṣé kò echo? Kò ṣe kàkàkà? Ṣó wà òkè? Kò ṣe fẹ́fẹ́fẹ́fẹ́? Ok, kó lè wà pa dáadáa, ẹ jẹ́ n lo microphone. Anyways, kó lè kí, but èmi ò ní gbé sétí torí etí ń ro mi látàárọ̀ tí mo ti lọ. Ah, látànà. Ẹ jẹ́ n lo microphone. Microphone. Hello. Ẹ jẹ́ n lo earphone. But mi ní gbé sétí, iwájú mi ló máa wà. Yeah. Tí pẹ̀tẹ́pẹ̀tẹ́ ń bọ̀. Ẹ dákun, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ṣó ń jáde? Ṣó ń jáde? Ṣó ń dùn báyìí? Ó echo, ó ń echo báyìí. Irú echo wo nu?
Sọ́ọ́ṣì yẹn kò báyìí, bóyá torí pé mò ń play rẹ̀ lórí fóònù mi, mò ń tún wò ń bí. Ó yẹ like kẹ́ ẹ sí à ẹ rí, ẹ wo iye àwọn tó sí àpérè, ẹ̀yin mẹ́jọ. Ńgbà tẹ́yìn 60, 68 wà lórí ètò, tẹ́yìn mẹ́jọ. Ṣé kí n sọ pé ẹ̀yin mẹ́jọ kó bá ń dáa fún yín? Kí n sọ pé yóò yẹ yín, ẹ̀ ní ṣòfò lójijì, ikú wọn ní kéde ikú yín lójijì. Sódà báyìí àbósí yẹn kò náà. Ẹ jẹ́ kí n rí ní comment section. So ó sì dáa báyìí? Tó bá ti dáa, ẹ̀yin tó bá tó ẹ pọ́ sí yẹn kò ẹ̀kọ́ two. Tó bá tí voice yẹn bá ti wà òkè, ẹ̀kọ́ one. Ẹ jẹ́ kí n wò ó. Tí ẹ lè sọ̀rọ̀ ni ẹ tún lè like, ẹ lè share. Nígbà téèyàn 76 wà, téèyàn mẹ́sàn-án wá sí ẹ̀, ṣé kí n sọ pé ẹ̀yin 70 péré, ẹ̀yin 70 péré, ẹ̀dẹ̀ dákẹ́ ẹ̀ tí ẹ̀ ní ọ̀kọ́ tẹ̀sẹ̀, ẹ̀ lè tẹ like, ẹ̀ lè press love, ẹ̀ lè gbọ́wọ́ lé like, kẹ́ ẹ̀ lè tap, ẹ̀ lè say anything. Kí ló ṣẹlẹ̀? Ṣé Tẹ́ni ọmọ ológo lọ̀gá yín? Ẹ lè yọ̀ǹde mi, ẹ lè kúrò lórí social media for anybody yín. Ẹni tí ò bá like mi ni kó lọ jáàmù àgbákò. Ẹni tó bá wá ní tí ì ṣe ń bí ó ní ńlá ìkànnì Tẹ́ni ọmọ ológo lélẹ̀. Ṣé ń gbọ́ mi? Orí ìkànnì eléyìí kò sí fún controversial, kò sí fún hatred, kò sí fún ọ̀tá. Ìkànnì tí a ń bí kò sí fábòsí, kò sí fún ọ̀tẹ̀, kò sí fún bribe. No bribery in our dictionary. This is temple of the truth. You get it? This temple is temple of the truth. If you get it, if you don't get it, forget about it. Okay? This temple is the temple of the truth. Ìkànnì tèmi, temple of the truth ni. Sún sísàlẹ̀ bòmí díẹ̀ yá. This temple is temple of the truth. Okay? This platform is temple of the truth. Orí ìkànnì tèmi, no bribe in my dictionary. Okay? Àwọn èdè ẹ̀sọ́ tẹ̀m̀bí. We love each other, we love one another others. Àbí ó lẹ́sẹ̀ máa ń sọ lólóyìnbó. Thank you so much. Yóò bá ń dáa fún yín, yóò dáa fẹ́ yín olólùfẹ́ Tẹ́ni ọmọ ológo. Ẹ tap, ẹ like, ẹ love. Kí ni nǹkan tí mo gbé wá? Kí ni nǹkan tí a fẹ́ sọ lénìí? Kò wù mí kí n jáde lénìí torí mo jáde, mo wà stress gan, mi tí sùn láti ọjọ́ Sunday. Mo jáde lọ, mo travel. Ṣé ẹ ní nǹkan kan tí ń lò sọ́wọ́ ni? Bọ́bí, ìwọ. Ọwọ́ mi sí àṣẹ gbogbo ẹ̀ sí àṣẹ gbangba. Now, ẹ̀yin èèyàn mi, ìgbà tí mo dé lọ́sàn-án ni mo ráwọn news tí mo wọlé dé. Ó yẹ kí n sùn. Mo rọ́ dé báyìí, mo kàn sùn wákàtí kan, kódà mi ì tí wẹ̀, mi ì tí jẹun. Mo sùn, ìgbà tí mo jí, mo ṣẹ̀ṣẹ̀ lọ wẹ̀. Ṣẹ̀ wá se oúnjẹ díẹ̀ tí mo jẹ. Tóbi ọmọ àlè, Tóbi ọmọ àlè ni ọ́, kí ló wá wá sórí ètò mi? Ìwọ gbàgbé ọ̀rẹ́ ẹ, orí ẹ̀ tí ò pé òun, ìwọ gbàgbé èmi. Ah! Tóbi ìyá àlímọ́. Ọ̀rẹ́ mi ará Jámánì tẹ́ bá rí, ó ní dágbára lórí ọ̀rẹ́ mi ni, kò gbádùn o, kò gbádùn o, àlejò àfọdún kan tá a tó sọ. Èmi ló pè mí àbí èmi ló béèrè mi? Ah, ọ̀gá àbúrò pé ó ti lọ́kọ. Ọkọ ẹ ti lọ, mo bọ́ ọ lé lọ. Mo bọ́ ọ lé lọ. Ọtún ti fẹ́ mi àbí ọ wá fẹ́ sọ fún mi mọ́? Èmi náà tí lọ́kọ, àlè tí ìjọ lọ́kọ. Tí n bá ti lọ́kọ, lọ́kọ. Tí n bá ti lọ́kọ, lọ́kọ. Gbà mí mo ṣe sọ fún ẹ. Ìwọ fẹ́ máa dá kiss inú ilé, wá ń send fídíò sí mi, wọ́n ń kiss bàbá olójú dúdú bíi gúgúrú díẹ̀ sùn, bàbá tí ò fine. Lọ wá fine boy fẹ́. Ẹlẹ́dàá ẹ̀yin èèyàn mi, ẹ káalẹ́ o, ẹ kú dédé àkókò ìṣàlàáfíà lẹ wà, ẹ kú lé. Now, ẹ jẹ́ ká sáré bẹ̀rẹ̀. Ní ọ̀sán yìí nígbà tí mo wọlé dé, báwo ni àwọn ọmọ ẹ̀ ń kọ́? Yóò bá ń dáa fún ọ. Ọ̀kàrẹ̀ orí ẹ̀ gbòǹgbò, kí ni hùn hùn òṣìwò sọ ti lọ́kọ ní kò jẹ́ àsọ. Ìwọ sọ fẹ́mi pé o ti lọ́kọ mi, ṣé kí n mọ́ bọ́ ọ lé lọ, kí n mọ́ bá bọ́ ọ lé lọ tó pé mo pè yẹn lólójú dúdú, ojú ẹ̀ dúdú kò fine náà ni ìwà rẹ̀ ò sí dà. Ẹni bá ti fine, ìwà rẹ̀ ò dà. Ẹ jẹ́ kí n gbárí gbé news. News tó kọ́kọ́ jáde fún mi lọ́sàn-án yìí ni pé please drag her, olórí burúkú. A máa ṣe nǹkan o.
Kẹ̀rímọ́. Ah. Ah. Hey. Kẹ̀rímọ́. Ah. Ará àdúgbò ẹ gbà wá o. Ah. Kẹ̀rímọ́ ní kán drag Wùmí, kán drag àbúrò ń dáadáa. Àti nǹkan wàláì, tírélà ti gbàrí wọn kọjá. Wọ́n send screenshot yẹn fún mi sí ni o. Kẹ̀rímọ́ lọ comment sábẹ́ TikTok, abẹ́ kọfí. Ó ní kí wọ́n ó ga o. Bóyá èèyàn kan dẹ̀ ló lo account. Mo fẹ́ wo account yẹn, mo fẹ́ wo account torí orúkọ tó ń jẹ́ kọ́ nìyẹn lórí TikTok. Ń bọ̀. Ó ní kí wọ́n drag Wùmí dáadáa. Kò rí nǹkan tí mo fẹ́ sọ ń pa rẹ̀ lẹ́nìí náà ni. Kàrímọ́, kí ló ń jẹ náà? Kí náà kọ síbí? Kí ló jẹ́ ń bí náà? Kàrímọ́, Kàrímọ́t. Ok, ó ga o. Oh. Wàhálẹ̀ òun náà ní ṣá. Ah. Ó parí o. Kẹ̀rímọ́ lọ comment lábẹ́ blogger. Ó ní kán drag Wùmí dáadáa. Ó ní drag awẹ̀, olórí burúkú ni. Ah. Ló bá tán fọ̀ngbà fọ́. Kódà ó tún ti ó gbọ́ update lẹ́ni tí mo fẹ́ kà nípa rẹ̀, níbi tí Kẹ̀rímọ́ ti ń sọ fún, tó ti ń sọ fún, ó update lẹ́ni olólórí burúkú, how market, see your ẹ̀sìn outside, wàá fẹ́ ńlá alájọbí will continue to vindicate me. Ah, Kẹ̀rímọ́ ti fẹ́ bá ayé Wùmí jẹ́ lórí social media yìí o. Kẹ̀rímọ́ ti fẹ́ fún Wùmí pa o. Kẹ̀rímọ́ ti fẹ́ fún Wùmí pa gidi gan ni o. Wàláì, n tí mo rí lọ́sàn yìí nìyẹn nígbà tí mo kàn wà lórí TikTok ẹ̀, lórí Instagram. Mo bá rí tí Kẹ̀rímọ́ update sí orí TikTok ẹ̀, lórí Instagram ẹ̀, pé tó ń fún àbúrò rẹ̀ lé pé olólórí burúkú ni. Ó ní kán wọ ẹ̀sìn rẹ̀ ń ta lẹ́ni ní ìsinmi orí ó tún ti fi update míì síta ń sì tó sọ pé kán drag àbúrò. Ó ní kán drag Wùmí dáadáa, pé olólórí burúkú ni Wùmí. Ah, ló bá tán, olólórí burúkú ni. Ó ní kán drag ẹ̀ wẹ́wẹ́. Ẹ́ ọlọ́ngbọ́, ó ní kán drag ẹ̀ pé olórí burúkú ni Kẹ̀rímọ́ ni nà ó. Wàláì, n tó kọ jáde lọ́sàn-án yìí, n tó kọ jáde lọ́sàn-án yìí nìyẹn tí mo ó ní mo rí o, tí mo wá rò pé òkè màá kàn fi kún ètò tí mo fẹ́ ṣe. Ńlẹ́wọ̀ yìí, ńlẹ́wọ̀ yìí, ṣe ti rí ẹ ti rí báyìí? Ẹ rí pé orúkọ rẹ̀ náà ló wà ń bẹ̀ yẹn, Kàrímọ́ Ògúnbáyọ̀. Ó ní olórí burúkú, how market, see your ẹ̀sìn outside, wàá fẹ́ lá alájọbí. Ẹ mọ̀ wípé Mohbad, mo sọ fún pé mo ní kán mọ̀ bú Kẹ̀rímọ́ mọ́. Ẹ pé mo sọ fún Kẹ̀rímọ́ ní trauma. Òun kàn ṣe Wùmí ò dá, Wùmí ò dá. Mo sọ fún pé Wùmí ni ó burú, Wùmí ò mọ̀ọ́re, aláìmoore ni, ungrateful element lòun àti ìyá ẹ̀ yẹn. Explain Wùmí tẹ̀ ń wò yẹn, aláìmoore ni. Ẹni tó gbà ní gbòjò. Ẹ mọ̀ pé Kẹ̀rímọ́ ló turn table orí social media ẹ̀. Kẹ̀rímọ́ ló turn table náà tó yí ilé bàbá Mohbad lórí torí títí ẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé nǹkan kan tírélà tó ti gbà ní wọn jẹ́. Ó ọ̀kárẹ̀ ọ Kẹ̀rímọ́, ọ̀kárẹ̀ ọmọ ìyá mi. Ṣé rí ẹ̀sìn tó ṣẹlẹ̀ yẹn lóòtítọ́ lódodo? Mo sọ tí ẹ mọ̀ pé kó tó di wípé ẹ mọ̀ pé ìjà ṣẹlẹ̀ nínú ilé, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ á ní gbogbo nǹkan náà ni mo máa sọ. Mo ti ṣiṣẹ́ sẹ́yìn ni, èmi ti ṣiṣẹ́ sẹ́yìn ní kí sórí TikTok mo ti sọ̀rọ̀. Tó bá fẹ́ mọ àwọn ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn, lọ sórí Facebook mi, kó bẹ́ẹ̀ láti dọ́ tí Mohbad ti kú, lọ wo àwọn analysis mi. Ṣé lè tí mo fi ọ̀rọ̀ nípa astrology, tí mo rí di astrology, tí mo kọ́ rí ìdìgbésí ayé ẹ̀ báyìí, tí mo rí di table ayé ẹ̀ báyìí láti ìgbà tán ti bí, tí mo gbé báyìí, tí mo work ẹ̀ down, tí mo wá kọ́kọ́ analysis ọ̀tún ayé ẹ̀, lẹ́yìn yẹn mo ṣètúnṣe ètò lọ́wọ́ àwọn tó tí mo ṣe dáṣọ̀ tó pé lẹ́mi bá sọ̀rọ̀ lẹ́nìí, most of àwọn ọ̀rọ̀ mi làwọn èèyàn ń sọ lẹ́nìí tí mò ń sọ fún yín. Most of tó ṣẹ̀ṣẹ̀ jáde, tó ṣẹ̀ ń tàn kiri, mo ti sọ sẹ́yìn wá. Mo ti ṣiṣẹ́ yẹn gan kí sórí TikTok mo ti sọ̀rọ̀, orí Facebook mo ṣe sọ̀rọ̀ lórí TikTok ni. Àwọn tó bá wà lórí Facebook náà máa testify. Ọ̀pọ̀lọpọ̀ máa cut fídíò mi, ó dà, wọ́n máa post ẹ̀ sórí tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ máa replay rẹ̀ lórí YouTube, lórí TikTok, lórí gbogbo ẹ̀ tó máa lọ viral. Sẹ́mi lẹ́gbẹ́ tí máa ń ṣètò lórí Facebook, 6,000 view, 4,000 lẹ́sẹ̀ for even gbà tó.
Ló máa view mi directly. So ẹ wá wo, ṣé mo mọ èèyàn tó wà lábẹ́ 4,000, 4,000? Máa ju fóònù lẹ́bàá, máa gbé 200 plus. So wọ́n report wa ni torí pé ẹnu tiwa ti mú jù, àṣírí táwa ń tú, torí ọ̀rọ̀ tiwa ń bá wọn lára mu. So tí wọ́n bá dórí péèjì ẹ̀ yẹn, túmọ̀ sí pọ́rọ̀ rẹ̀ wà relevant sọ́dọ̀ wọn. Ṣùgbọ́n tó bá ti dọ́dọ̀ tiẹ̀, ọ̀rọ̀ rẹ ti wà relevant tó o lérò tẹ́lẹ̀, àtọ̀lọ́ àwọn tí ò ní bọ̀ tó o ní tán wá já wálẹ̀. Ìyẹn mi ìpọ́rọ̀ rẹ̀ hit wọn. Wọ́n dẹ̀ wà pé bó ṣe hit wọn yẹn, wọn dẹ̀ nífẹ̀ẹ́ kó tún máa jáde mọ́. So tó àbá wá fọwọ́ kàn, ọ̀rọ̀ rí òdọ́dọ̀ wọn nìyẹn. Wọ́n kàn fi ẹlẹ̀ pé kó máa sọ̀rọ̀. Tẹ́ bá ṣe ń darapọ̀, ẹ bá ń gbọ́wọ́lé love and like, ẹ bá ń tap. Èmi ti sọ fún yín pé tírélà ti gbàrin wọn kọjá, ẹ̀sìn ó ṣe wọ́n láti ṣé ẹ mọ̀ wípé àṣírí kan tó jáde tán ní irin ẹnu step Mohbad hotel. Ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀ kí n tó wá bọ́ sórí ètò tí mo fẹ́ ṣe. Ṣé ẹ mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, gbogbo wọn ò mọ̀ pé jà ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Bọ̀ ìgbà tí ọjọ́ tí Prime Boy sọ̀rọ̀ jáde, tí Prime Boy sọ̀rọ̀ ní tó sọ̀rọ̀ ní police station yẹn, tí wọ́n rà tó lọ sí police station, tó fi sọ̀rọ̀ nínú mọ́tò wípé Wùmí àti Mohbad ni wọ́n ní ìjà. Ìgbà tí ọlọ́pàá wá ka report jáde, ẹ mọ̀ pé mo ti play rẹ̀, evidence tèmi nìyẹn. Ìyẹn mi pé ní ọjọ́ tí ọlọ́pàá ka report yẹn, ń lè mi ti sọ fún pé Wùmí, ìjà ṣẹlẹ̀ nínú ilé. Most of you wọn ò mọ̀, many people still defend Wùmí. Ìgbà yẹn lèmi sọ fún pé Wùmí gangan gangan ló yẹ kọ́lọ́pàá arrest. Ẹ pé mo ti play ẹ̀ láìmọye ìgbà bí. Ìyẹn ní ọjọ́ tí on the 21 tí ọlọ́pàá ka report jáde ní October tọ́lọ́pàá ka report, October 6. Mo sọ̀rọ̀ lálẹ́ lọ́ọ̀dì 6 yẹn, October 6. Mo tó sọ̀rọ̀ ní October 7. Lọ́wọ́ fídíò tí mo ṣe níjọ́ náà, wọ́n wá wò bóyá ọ̀rọ̀ tètè ẹ̀ṣẹ̀ ń sọ lẹ́nìí sẹ́mi ò ti sọ sẹ́yìn ìgbà náà. Mo ní ìjà ṣẹlẹ̀ nínú ilé. Ìgbà tí mo tún wá gbọ́ information Canadian visa, mo kú wá báyìí fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Mo wá mú gbogbo ẹ̀, mo wá tìka bọ ojú ẹ̀, mo wá fọ́ pẹ́tẹ́ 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 pẹ́tẹ́, mo wá mú analysis yẹn lọ. So ọ̀gá nìyá Àbíkẹ́, tẹ́ bá tiẹ̀ flag wa léde, tẹ́ ẹ̀jẹ̀ kan wò wá mọ́, ọpẹ́ náà ní fọlọ́wọ́ asá ti sọ̀rọ̀. Ọlọ́run ti ṣeun. A ti sọ èyí tó ń jò tọrọ, a ti sọ a lot of ọ̀rọ̀, a ti sọ eléyìí tó pọ̀, a ti sọ eléyìí tó pọ̀ nínú ọ̀rọ̀ ń bọ̀, a ti sọ eléyìí tó pọ̀ nínú ọ̀rọ̀, a dẹ̀ ti sọ a lot of things. So tí ẹ bá wò wá mọ́ lẹ́nìí, tí ẹ jẹ́ kán gbọ́ wa mọ́ lẹ́nìí, ọ̀gá níyà Àbíkẹ́ ní ọmọ ológo. Èèyàn ló bí, èèyàn ló bí kíná ń porúkọ rẹ̀, èèyàn ló bí kinní kan rẹ̀ tó sọ ní kinní kàwé kí mi jẹ́ wọn bó ti máa ń pòwe yẹn, ẹ má bínú. So ọ̀gá níyà Àbíkẹ́ mi o, ọ̀gá níyà Àbíkẹ́ tẹ́ ní ọmọ ológo. Ọ̀gá níyà Àbíkẹ́, ọ̀gá níyà Àbíkẹ́, ọ̀gá níyà Àbíkẹ́ o, ọ̀gá níyà Àbíkẹ́, ọ̀gá níyà Àbíkẹ́ tẹ́ ní ọmọ ológo. Jẹ́ wábì kan fi wọ́ sí fóònù yìí dẹ̀ ti fẹ́, ó ti fẹ́ ṣe, kò síbi tí máa gbé wọ̀ sí. Mo dẹ̀ fẹ́ máa wo comment. Anyways, jẹ́ kí n fi nǹkan sí ojú tiẹ̀ kí n tó wá bẹ̀rẹ̀ tó mi bọ̀. Ọ̀gá níyà Àbíkẹ́ o, ọ̀gá níyà Àbíkẹ́, ọ̀gá níyà Àbíkẹ́ o. Ọ̀gá níyà Àbíkẹ́ bọ̀. Ọ̀gá níyà Àbíkẹ́ u. Ọ̀gá níyà Àbíkẹ́ Tẹ́níọlá ọmọ ológo tó gbà ski ń bọ̀ o. Ẹ̀yin tèmi, mi ń bọ̀ wá, ń bọ̀, mi ń bọ̀ wá, mi ń bọ̀, mi ń bọ̀ wá. Mba, mba, mba. Ọ̀gá ní ìyá Àbíkẹ́ Tẹ́ní ọmọ ológo. Èèyàn ló sọ títí ẹ̀ tí ò lè sọ ní, tí ò lè pè ní kí náà máa ń pè ẹ yá mi. Mi ìmọ̀ bọ́n ṣe pè, mi ìmọ̀ bọ́n ṣe pè é. So therefore, ẹ̀yin tèmi, bí ẹ ṣe ń darapapọ̀ mọ́ Tẹ́ní ọmọ ológo, mo kí n káàbọ̀ sórí ìkànnì mi. Ẹ kú déédéé àkókò yìí o, ẹ kú rọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Wọ́n ní kango kango là ń lùlù agogo, bẹ́ẹ̀ ni dùgbẹ̀dùgbẹ̀ ní lùlù akèrègbè. Ẹ̀ẹ́dẹ́wúrẹ́ wọlé tí ò kágò máa ń dẹran àmúso, àgùntàn tó wọlé ńkọ́ tí ò kágò ńkọ́, ó máa ń dẹran àmúwọlé yá. Èmi Tẹ́níọlá ọmọ ológo, mi ò ní dẹran àmúwọlé yá, mi ò ní dẹran àmúso.
Bẹ́ẹ̀ ni mi ò ní dẹran àpọ̀bá fóògùn láṣẹ Ọlọ́run Olódùmarè. Páńpẹ́ ayé ò ní mémi àti yín lẹ́sẹ̀, pèrègede ayé ò ní lùfẹ́mi àti yín jó, aburú ayé ò ní ṣẹlẹ̀ sí wa tọmọtọmọ, nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí. Ẹ ní sọ́fọ̀ ọmọ, èmi náà ò ní sọ́fọ̀ ọmọ o. Wọn ò ní fi èmi náà pìtàn ohun rere láyé. Ẹ wọn dẹ̀ ní kéde okú èmi àti yín lójijì láṣẹ Ọlọ́run Olódùmarè. Tí ẹ bá ṣe ń wọlé, ẹ bá like, ẹ bá love, kẹ̀sì bá ṣíà. Ayé yín ó dáa. Ẹ ní pòfo ọmọ, ẹ ní pàdé àgbákò, àjálù ibi ò ní ṣe yín o. Ẹ̀yin olórí burúkú tẹ́ wáyé wá flag Tẹ́ni Ọmọ Ológo, ń rere tó kùnú ayé yín lẹ́ ń flag yẹn o. Eléyìí tó dáa jù nínú ìgbésí ayé yín lẹ́ ń flag dànù. Inú àwẹ̀ Ramadan la wà. Bọ́n bá ń pín ire nínú ọdún yìí, nínú oṣù yìí, fún gbogbo ẹ̀dá tó ń report account mi, ire yín ò lè kan rú lé yín, kò lè jọ. Bọ́n bá ń pín ní tọ́rọ́ tán pín ní kọ́bọ̀, kò lè kan gbogbo ẹ̀dá tó ń report account mi. Ẹ̀dá tó jẹ́ pé gbogbo ìgbà tí mo bá ti ń sọ̀rọ̀ yẹn nìbànújẹ́ ń dé báyé wọn. Ẹ̀dá náà ò ní rí dùnú láyé. Tó bá jẹ́ pé òun mi lẹ sọ pé ẹ fẹ́ gbọ́ láyé ẹ, bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn ó ní yín lára, bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn ẹ nífẹ̀ẹ́ sí, bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn ó ń ta yín lára. Láṣẹ Ọlọ́run Ọba Olódùmarè, àdàbí tó bá yẹ pé tẹ bá ń sọ̀rọ̀ tiyín, mo ń bọ́ sórí abẹ́bẹ́ yín, mo ń flag yín, àbí mo tiẹ̀ ń wo tẹ́ ẹ̀ ṣe tí mo ń bàjẹ́. Ṣùgbọ́n tí mi bá ti ba iṣẹ́ ọwọ́ yín jẹ́, gbogbo ẹ̀dá tó ń ba iṣẹ́ ọwọ́ mi jẹ́, ogun ọ̀run máa ba iṣẹ́ ọwọ́ yín jẹ́ o. Gbogbo ẹ̀dá tó jẹ́ pé ó fẹ́ pé torí ìgbà tí mo bá ti ń wí yẹn, tí mo bá ń sọ̀rọ̀ yẹn, òun ló máa ń jẹ́ ìbànújẹ́ fún ilé ayé ẹ̀dá náà. Ìbànújẹ́ ò ní tán nínú ilé yín, ẹkún ò ní tán nínú ilé ẹ̀dá náà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣùgbọ́n tí mi bá ti ba ṣẹ́ ọwọ́ yín jẹ́ o, ẹ̀dá tó ní gbogbo ìgbà tí n bá ti ń sọ̀rọ̀ ló máa ba ṣẹ́ ọwọ́ mi jẹ́, ogun ọ̀run á ba ṣẹ́ ọwọ́ yín jẹ́, á ba ọ̀nà ẹ̀dá náà jẹ́ láyé. Ìpakúpa náà pa Mohbad o, tí wọ́n dẹ̀ fẹ́ kó rí justice. Ìpakúpa bẹ́ẹ̀ ni máa pẹ̀dá náà láyé. Gbogbo ẹni tí wọ́n rán níṣẹ́ ibi sí orí ètò tèmi Tẹ́ni Ọmọ Ológo, gbogbo ẹ̀dá tí wọ́n rán níṣẹ́ kó rán ẹ níṣẹ́ torí ebi tó ń pa ìyà tó ń jọ tó ń fún ẹ ní data pé ẹ máa fi gbé, ẹ máa fi flag ẹ. Láṣẹ Ọlọ́run Ọba Olódùmarè, àdàbí tí n bá rí ti yín rò, àdàbí tí n bá tiẹ̀ ń wo pé àní kí n tí wọ́n náà ṣe kí wọ́n máa ba tẹ̀ ń ṣe jẹ́. Ṣùgbọ́n tí mi ò ṣe é, tó jẹ́ pé orí tèmi ni mo dúró sí, tí mo dẹ̀ ń sọ̀rọ̀ tèmi, gbogbo ẹ̀dá náà wọn ò ní gbóyin fún rere láyé. Gbogbo bí tẹ́ ẹ̀dẹ̀ gọ́ sí làṣírí ti máa tú. Àṣírí ẹ̀kọ́ kì í bò. Bẹ́ẹ̀ mo sọ fún torí ẹ̀ bá ń sọ fún mi pé àṣírí ẹ̀kọ́ máa ń bò. Àṣírí ẹ̀kọ́ kì í bò. Yes, àṣírí ẹ̀kọ́ kì í bò. Forget about it. Ojú ẹ̀kọ́ náà ti máa ń bó ẹ̀kọ́. Ewé ò dúró báyìí, wọ́n sì máa bó ẹ̀kọ́ lára rẹ̀. Ewé máa ranjú kalẹ̀, ó máa ranjú lẹ̀ báyìí tán fi máa bó ẹ̀kọ́. Nígbà tán bá bó ẹ̀kọ́ tán, tán bá ti bó tán, wọ́n á dẹ̀ pa á, wọ́n á dẹ̀ mú ẹ̀kọ́ jẹ, wọ́n á tún méwé, wọ́n á tún fi nùdí tàbí kán tó fi kó gbẹ ẹran, kó gbẹ adìẹ, ìgbẹ́ ọmọdé, wọ́n lọ jù sátàn. Kó bá tún yẹ gan, ewé gan fúnra ẹ̀ gan tó ń dáná sun ni. Ẹ wá ní àṣírí ẹ̀tọ́ kì í tú lójú ewé. Rírọ́ ni. Lóòótọ́ ni, ojú ewé kọ́ ni ewé tó máa ranjú lẹ̀ tán fi máa mẹ́kọ̀ọ́ jẹ. Àwọn àdúrà kan wà kẹ́ mọ́ mọ́ ṣàdúrà àwọn ayé jọ́n. Àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé hàn. Ewé sùn nígbà tí wọ́n tó ń bó ẹ̀kọ́, tó ń bó ẹ̀kọ́ lójú rẹ̀. Abẹ́ kò sí láyé, ẹ̀kọ́ ti kú ńgbà náà. Ẹ̀kọ́ ti kú nígbà tí wọ́n ń bó ewé jẹ. Ẹ máa máa flag, ẹ máa máa report Tẹ́ni Ọmọ Ológo. Wàhálà ayé yín ni ó yẹ ẹ máa gbé jáde. Wọ́n tún ti gbé wa jáde o, ti gbé wa jáde lórí Facebook. A wò pé ká jáde lórí Facebook ni, so ẹ fi Facebook lẹ̀, a máa play rẹ̀ later. Ẹ jẹ́ ká máa lọ sórí TikTok wa jẹ́jẹ́. Ẹ fi wọ́n lé, olórí burúkú ni wọ́n ń tán wáyé wọn wá ṣe nìyẹn. Ẹ mọ̀ pé wọn ò ní nǹkan kan ṣe, wọn ò níṣẹ́. Now ẹ jẹ́ kí n ka news díẹ̀ díẹ̀ náà ni mo kàn máa kà ń bẹ̀. Mo kàn máa ka topic, kí n dẹ̀ wá sọ n tó ṣẹlẹ̀ gangan nípa n tó ṣẹlẹ̀ sí Mohbad. Ẹ lè like. Wọ́n tún flag yín lórí Facebook náà. Kò ní dá bẹ́ẹ̀ tó ń flag mi. Gbogbo ẹ̀dá tó ń flag mi kò ní yẹ yín. Gbogbo ẹ̀dá tó ń flag mi kò ní ṣoríire, kò ní ra gbá fún gbogbo ẹni tó ń flag mi. Ìdáwọ́lé ẹni tó ń flag mi ò ní yọrí sí ohun rere. Bẹ́ẹ̀ ni, ẹ̀dá tó bá ní tí n bá ti ń sọ̀rọ̀ yẹn ní ìbànújẹ́ ń dé bá, ìbànújẹ́ ò ní tánú lé yín. Mi ò sọ̀rọ̀ láti bí ọjọ́ 3 fa, mi ò máa sọ̀rọ̀ láti bí ọjọ́ 3. Ṣé Tẹ́ni ọmọ lọ, ṣé tí wọ́n ti rójú mi bẹ́ẹ̀ sẹ́nu máa ń bà yín ni? Ṣé ẹ̀rù ń bà yín ni? Ṣé Tẹ́ni ọmọ ológo nìkan ló sọ? Because torí pé mọ̀ wípé èmi gan, èmi enjoy panelist gan, kí n gbé panelist wa mọ̀, èmi gan ti sọ gbogbo èyí tí ń sọ. Mo ti mọ sọ̀rọ̀ wákàtí 2 kí panelist tó dé. Sọ ọ̀rọ̀ tèmi ti pọ̀ ju àbí kò ní yẹ yín. Ọ̀rọ̀ tí ìsọ̀kan tó bí ìyá yín nù. Ọ̀rọ̀ tí mo ti sọ, mo ti ń rojọ́ tèmi kọ́ lórí burúkú yín tó wá lórí social media. Ẹ̀yin atókùmọ̀kù ọmọ ẹni tó ń dà ètò mi láàmú kò ní dáa fún, kò ní dáa fẹ́ni tó ń dè ètò mi láàmú. Ẹ káàbọ̀ o gbogbo yín pátápátá tẹ darapọ̀ mọ́ Tẹ́ni Ọmọ Ológo. Tẹ báyìí ṣe ń darapapọ̀ mọ́ mi, ẹ bá ń gbọ́wọ́lé love àti like. Thank you so much. God bless you everybody.
Mo ní ẹ má bú Kẹ̀rímọ́, ẹ fi Kẹ̀rímọ́ lẹ́lẹ̀ lọ́wọ́ tà wá yìí. Ẹ fi Kẹ̀rímọ́ lẹ́lẹ̀ o, ẹ jẹ́ kí Mohbad pressure Kẹ̀rímọ́ o, ṣùgbọ́n ẹ má sún mọ́, ẹ má sì sá fún, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí bó bá jò ní ó tún sírí fún yín, tó bá jẹ́ rìkíṣí tó pa wọ́n pọ̀ náà ló máa tún wọn ká. Truly, mo sọ fún yín pé Kẹ̀rímọ́ bá wù mí wí ẹ níjọta kọ́kọ́ yẹn, ṣùgbọ́n kò lè ṣèṣe ọmọ ẹ, ó ṣe tọmọ ìyá, kó tó gbàgbé pé òun náà bí ọmọ. Tó bá mọ̀ pé òun bí ọmọ ọkùnrin, Mohbad díẹ̀ kí ẹ̀ fún wọn, Mohbad respect ẹ̀. Èèyàn kò lè ṣe kà bẹ́ẹ̀ yẹn kó dẹ̀ lọ scot free, kó wá máa bu àṣírí, kò dáa. Kó máa bu àwọn àṣírí, kò dáa, kò dáa. Kó máa bu àṣírí, kò dáa. Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn, bí Kẹ̀rímọ́ sọ, ó lẹ́hìn tí òun ti parí iṣẹ́ tó ń fẹ́ ṣe láàrin yín. Ó ṣiṣẹ́ fún Wùmí gan, Wùmí dá láìmoore ni. Kẹ̀rímọ́, ẹ̀ mọ̀ iye àwọn tí Kẹ̀rímọ́ plant sáàrin yín, ẹ̀ mọ̀ iye àwọn tí Kẹ̀rímọ́ mú mọ́ra lábẹ́ yín, ẹ̀ mọ̀ iye àwọn tó mú mọ́ra, àwọn tó close mọ́, tó fà mọ́ra lára lábẹ́ yín, ẹ̀ mọ̀ wọ́n tó ń dààmú justice, tó fà mọ́ra, tó bá wọn ṣe. Ṣùgbọ́n gbogbo ohun tó ṣe yẹn, Wùmí ò mọ́re, aláìmọ́re, because kò lè mọ́re. Ọmọ tó bá rí tí ò kí mọ́re because kò rán níṣẹ́. Àwọn Ìyábọ̀ Òjó àǹkó ni wọ́n rán níṣẹ́ tipátipá àti ìyá rẹ̀. Tó bá mọ̀ pé bí ìyá ṣe máa padà sórí burúkú nù, kò ní jà fún wọn. Tó bá mọ̀ pé wọ́n ṣe máa padà jẹ́jú ẹ̀ nìyẹn, kò ní jà fún wọn. Abẹ́rẹ́ ọlọ́ọ̀bá bí Kẹ̀rímọ́ náà ti wá ń fún ohun gan ló tún wá ń fún ní pressure. Ọ̀kárẹ́ o, dákun bá ń fún pressure dáadáa, fún ní èpè dáadáa, ṣùgbọ́n èpè ò jẹ́ ká máa sí i. Tó bá pẹ́ kò rí bẹ́ẹ̀ ni, Kẹ̀rímọ́ ò ní lọ comment pé wẹ̀sìn rẹ lóde. Ìyẹn túmọ̀ sí pé tòótọ́ tòótọ́, mo sọ fún yín pé Wùmí àti ọmọ yẹn jà nínú ilé. Nígbà tí mo gbọ́ Canada wá, mo fi sọ fún yín gbẹ́nà pé nígbà tí ọlọ́pàá sọ̀rọ̀ sẹ́yìn pé ọ̀rọ̀ visa Canada ò tí ì jáde, gbogbo wọn mọ̀ tán jà bọ̀, tèmi sọ fún yín jọ́ pé ìjà ṣẹlẹ̀ nínú ilé. Bí pẹ́pẹ́ sọ yẹn, definitely ìjà tó ṣẹlẹ̀ ní show yẹn pẹ̀lú bóyá sọ pé ń jà yẹn, ìyẹn túmọ̀ sí pé ó dé ilé. Ìgbà tí bàbá Mohbad tí wọ́n sọ̀rọ̀ pé náà fẹ́ ju ọmọ lórí Third Mainland Bridge, definitely ìjà yẹn lẹ́tìkẹ́, ó dé ilé. Kọ́rọ̀ visa tó wá jáde pé ókè, ohun tó fàjà gangan lélẹ̀. Àwọn òkúkú mọ̀, wọ́n kúkú bí wọ́n lẹ́rìn kóòtù. Ìyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ ti wà yóò ta information tó fún mi ó jẹ́ níwù. Wọ́n bí wọ́n kóòtù náà, ṣé wọ́n béèrè lọ́wọ́ àdúrà ní kóòtù? Lóòótọ́ ni wọ́n jà. Àdúrà ní lóòótọ́ ìjà ṣẹlẹ̀ nínú ilé. Nígbà kan kú oṣù, ìjà ṣẹlẹ̀ nínú ilé. Lẹ́yìn inú ilé ńkọ́? Lẹ́yìn ìgbà tí wọ́n kú ònú ilé, ọ̀rọ̀ ìjà yẹn tó lọ, ó go far, ó go far. Tó bá ti dọ̀la, máa play fídíò wọn. Ẹ mọ̀ pé àwọn Winston kọ̀ọ̀kan, àwọn Westo, wọ́n lọ sí kóòtù jọ́nà sẹ́yìn pé mi gbé gbogbo ẹ̀ live. A máa tún gbọ́ àlàyé ọ̀rọ̀ yẹn. A mọ̀ pé a ti ka update rẹ̀ ń jò ní a ti kà, a máa tún tún play torí mi lè play mọ́, time tí lọ́sìn. A máa tún tún play, a máa tún gbogbo ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, ohun tí Wùmí sọ, ohun tí gbá sọ, ohun táwọn sọ, a ti already ka gbogbo update ẹ̀, a wà máa tuntun gbọ́. Àná lórí ibú ni yín nù ràn yẹn. Kí ló ṣẹlẹ̀ sí irin ẹnu step tó fi kán? Mo sọ fún yín pé inú ilé wọn lu Mohbad, inú ilé ni wọ́n na ọmọ yẹn gidi gan. Bígbà àní àlùpàmọ́pọ̀ ní bígbà tán bá náà láti inú yàrá bọ́ sísàlẹ̀. Ibo wọn làwọn bá mi wà? So gbogbo wọn dẹ̀ dákẹ́. So gbogbo àwọn bá mi à ń kó yẹn, so irú Spending yẹn, òun mọ̀mọ́ kúrò nílé torí pé wò bóyá ó ti plan, gbogbo wọn ti mọ̀ pé wọ́n ń bọ̀ wá sí ọmọ ilé ìsìn, kó má dẹ̀ sojú ojú wọn ò lè gbà á. Wọ́n sá kúrò nílé, lifestyle náà kúrò mbẹ àbígbà tán lọ tán ni. So àdúrà wà bẹ̀ tán fi na Mohbad nínàkúnà tó bẹ̀ yẹn, tó fi di pé irin ń tẹ̀. Abẹ́wàá gbà mí ni. Ẹ mọ irin yẹn ni, àwọn irin yẹn màmá ń tíìkì. Ẹ wá o, irin tá a máa ń sọ nípa ẹ̀ màmá ń tíìkì gan. Báwo ni irin yẹn ṣe tẹ̀ tó bẹ̀ yẹn? Ẹ wá ní Mohbad òye kò lè yẹ. Abáwọ̀ tó fi mí, abáwọ̀ tó fi mí fúkẹ́fúkẹ́, abáwọ̀ tó fi kò tí ẹ̀ tún tí ìkú gan tó fi wọ́n lu ọmọ yẹn lálùṣe léṣe níṣẹ́ ní wọ̀nà tán lẹ́jẹ̀ pọ̀. Gbogbo bí tán ti na ọmọ yẹn, wọ́n fi ń fọmọ yẹn gbágbágbáwo ni. Ẹ mọ̀ kán máa lùyàn, kì í ṣèyàn kan. Wùmí ọ̀dà ká ní Wùmí ọ̀dà wá lẹ́sẹ̀. Mo ní Wùmí ọ̀dà, Wùmí ọ̀dà èèyàn sẹ́. Whether you believe it or not, Wùmí ọ̀dà èèyàn. Bá mi tap. Wùmí ọ̀dà èèyàn wálé. Èèyàn àwọn kan wá inú ilé yẹn tán wá na Mohbad mọ́nú ilé lẹ́yìn ìgbà tí wọ́n kú ò, because ó sọ pé ó máa ju ọmọ wọn nù, ó máa sọ ọmọ wọn sínú Third Mainland Bridge, ó máa ju ọmọ wọn sínú Third Mainland Bridge. Ó wá pè, ó pè nígbà tó délé. Ẹ ìwọ lọ pè, Àbí bẹ́ẹ̀ kọ́? Ó pè nígbà tó délé. Ẹ̀san ń bẹ, ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Èmi ò blame Wùmí. Ṣe rò pé mi blame Wùmí ni? Mi blame Wùmí. Bíi àwọn wo, àwọn wo ni mo rí blame? Ìjọba. Ìjọba ni mo rí blame, tó yẹ kó gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé ní àsìkò tiẹ̀, ṣùgbọ́n wọn ò gbé. Ìjọba ò gbé. Àwọn ló yẹ kí wọ́n sọ̀rọ̀, àwọn ló yẹ kí wọ́n mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣèbá àwọn ló yẹ kán sọ fún wa, àwọn ló yẹ kán gbé ní tí wọ́n gbé, àwọn tí wọ́n rù, àwọn tí wọ́n wà, àwọn tí wọ́n ṣèyà fún. Ṣèbá àwọn ló yẹ kán gbé wọn? Wọ́n gbé wọn náà, wọ́n gbé wọn. Ilé ayé yìí ò le tó báyìí. Ilé ayé yìí ò le tó báyìí. Ẹ́ ilé ayé yìí ò le tó báyìí. Kí ló tá à ń ṣe bí? Kí ló tó jẹ́ wípé ìkà yẹn gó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  ń ló wù wá? Anyway, ẹ jẹ́ kí n sáré lọ síbi tí mo fẹ́ lọ, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní court to hear suit seeking DNA test for Mohbad son. Mohbad family seek court order to conduct DNA test on late singer son, anyways, adopted son. Yẹn lórí Wùmí, ọmọ ọwọ́ Wùmí. Wọ́n ní àwọn lọ́ọ̀yà bàbá Mohbad àti bàbá ẹ̀, ẹbí, ará nínú Olúwa, wọ́n ní pé kí Wùmí kó gbọ́mọ rẹ̀ wá o, kí kóòtù bá wọn ṣe court order lé lórí. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Prime Boy, wọ́n rí arrest ẹ̀ bọ̀ tán ti filẹ̀. Ẹ̀mẹ́yẹ̀ kan máa bá yín fi wọ́n máa fi wọ́n jẹun o. Wọ́n arrest Wùmí, Prime Boy, but wọ́n ti fi Prime Boy lẹ̀ padà. Kí ni ìdí tí wọ́n fi arrest Wùmí? Máa sọ nǹkan díẹ̀, máa sọ méjì fún yín. Kí ni reason? Sorry, mo tún ní Wùmí, Prime Boy, sorry. Kí ni reason? The reason why tí wọ́n fi re-arrest Prime Boy ni pé, but wọ́n ti filẹ̀ o, wọ́n ti filẹ̀ padà. Now, ní àárọ̀ yìí, láàárọ̀ yìí, Prime Boy lọ sí Prime Boy. Ẹ mọ̀ pé nígbà tí wọ́n fi mú wọn, tí wọ́n fi mú Prime Boy àti tí wọ́n fi arrest wọn pẹ̀lú Spending and co, ẹ mọ̀ pé wọ́n ní kán máa wá sí court ní ọjọ́jọ́ Tuesday. Ẹ mọ̀ pé wọ́n máa wá láti wá bóyá máa ní àwọn check. Anyway, jẹ́ kí n ka díẹ̀ fún yín. Wọ́n ní police ń bọ̀, police. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bíbà mi ń bọ̀ wá o. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí mo ti fẹ́ mú bí. Wọ́n ní police you arrested, arrest Mohbad's friend Prime Boy. The Lagos State Police Command has re-arrested Afro singer Ibrahim Owodunni aka Prime Boy. Learned that Prime Boy was arrested Tuesday morning during his visit to the state criminal investigation department at the Panti, Yaba, alongside Ayobami Fisayo aka Spending and àwọn méjèèjì yẹn. A source private previous kìíní kan to the development told our correspondent that Prime Boy and Spending has been asked to visit the SCID every week since the commitment of the investigation into the circumstances leading to the death of singer Ilerioluwa Aloba, popularly known as Mohbad. Prime Boy was, however demanding during Tuesday visitings while Spending was released. Now, both of them had gone to register their presence at SCID this morning and they have been asked to report every week. But when they got there, Prime Boy was arrested, rearrested. Now, when, sorry, torí mo zoom kínní yẹn kó lè tóbi, mi fẹ́ lo glass because of my eyes. Now, wọ́n ní when the contact the state police release officer Benjamin Hundeyin said, ìyẹn Benjamin Hundeyin, you know that, said he was not aware of the arrested. Now, ìyẹn Benjamin Hundeyin, ó lóun ò mọ̀ nípa arrest Prime Boy because ó yẹ kó ná contact ẹ̀. N tó sọ níbẹ̀ ni pé every Tuesday, lẹ́yìn ìgbà tí wọ́n ti release wọn pé kán máa wá Fún state CID láti wá máa write tán, wá máa kọ̀ nǹkan pẹ̀lú ẹ mọ̀ pé ọ̀rọ̀ wọn criminal kínní ni ẹ ní case wọn, kì í ṣe pé bóyá fighting on anything. Wọ́n kàn bail wọn on bail condition ni, but wọ́n máa máa wá every Tuesday. Ó dẹ̀ pé gbà tí wọ́n débẹ̀, ìyẹn Spending, wọ́n fìyẹn lẹ̀lẹ̀, but Prime Boy, wọ́n rí arrest due the petition. Mò ń bọ̀ wá bẹ́ẹ̀, mi ń bọ̀ wá. Ẹ bá mi gbọ́wọ́lé love at like, please. Now, wọ́n ní I am okay. However, promise to find out. "I am not aware. Let me find out," he said. Ìyẹn Benjamin Hundeyin, gbogbo yín lẹ mọ̀, ìyẹn ọlọ́pàá ẹni police public relations officer Benjamin Hundeyin ń ló sọ yẹn pé òun ò mọ̀ nípa rẹ̀. Ó wá ní kó jẹ́ kó ń find out. During that, only during is the proof. The police declare Prime Boy wanted on October 4, 2023, after which he turned himself into in 2 days later. Meanwhile, Mohbad father Joseph Aloba had filed an application in January at the coroner court sitting in the Ikorodu area of the state, seeking to call more witness in the bid to unravel the case of his son death. The witness requested to testify before the court, including Primeboy, Spending and Boluwatife Adeyemo, aka Darosa, all of whom were allegedly to have been with the case at the marital time. Mohbad died on 12 September at the age of 27, because according to tó wà lórí public, Mohbad is 26 years. While circumstances surrounding his death speaking controversies on social media behind a former record label singer of the Marlians music owned by Naira Marley. Mohbad left the label in February 2022. February 2022 ni Mohbad ó fi label lẹ̀. Mo rò pọ́n ń ṣe èrè. Mohbad yìí wo ló fi label lẹ̀ 2022? Mohbad tó sì sọrí fún Naira Marley ní September. Ṣé Naira Marley tó yẹ pé September ó sì sọrí fún un lẹ ló fi sílẹ̀? Kí ló dé tẹ̀ máa ń ṣe bí oníwárápá náà? Ẹ má máa kọ̀kọ́ kọ̀kọ́ tí ẹ bá ti mọ̀. Àbí Naira Marley ló sọ yẹn fún yín? Ẹ jẹ́ kí n parí yòókù jàre. Wọ́n wá ní police, ẹ máa gbọ́, wọ́n ní police arrest Mohbad friend. The Lagos State Police Command has rearrested a singer, Ibrahim Owodunni aka Prime Boy. I think I was read this one enough now kí n tó wá wá sórí ètò mi. Oh, now, ìgbà tó dọ̀ tán ni wọ́n arrest. Kí wọ́n ní reason tó fi arrest ẹ̀? Ẹ jẹ́ kí n sáré gbé yín díẹ̀ débẹ̀. Ṣé àpé mo ti kọ́kọ́ kà kan síwájú sìn níbi tí Prime Boy. Ṣé ń gbọ́ mi, ẹ̀yin tèmi? Mi ò rí like yín, mi ò rí yín. Ó yẹ bá mi tap, ẹ tap, ẹ tap, tap, tap báyìí, ẹ tap báyìí. Wọ́n ṣe máa ń tap ní ẹ mọ̀ tap pọ̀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  Mo sọ níjọ́ mo láwọn kan súnmọ́ bàbá Mohbad tí wọ́n leak secret jáde fún àwọn people yìí, tó jẹ́ pé nǹkan tí bàbá Mohbad bá fẹ́ ṣe, tó bá fẹ́ ṣe, wọ́n á ti gbé jáde. Every time yẹn lẹ̀ máa ń rí tí Wùmí máa ń gbé gbèsè. Wọ́n ti mọ̀ pé bàbá Mohbad tún fẹ́ kọ write up yìí tó máa post sí ìta pé kó wá ṣe DNA test, because Wùmí sọ ọ̀rọ̀ kan, ó ní nínú gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ láyé, ó ní kò sí ìtó dùn ẹ Mohbad jọjà ẹ òun ló ń pa Mohbad yẹn, ó ní kò kàn òun pa òun pa nìyẹn, ṣùgbọ́n DNA test yẹn gangan ló ń mú omijé bọ́ lójú òun. DNA test yẹn gangan gangan òní tó mú omi ojú omijé bọ́ ní ojú òun, ló ń jẹ́ kó máa sunkún, ló jẹ́ kó máa wọ ẹkún mu bíi baby, bíi gàárì, bíi dìdìrín, bíi ọ̀dẹ̀, bíi egbèrè tí wọ́n gbẹ ní lọ́wọ́ ẹ̀ ló ṣe ń ké. Ìwùmí ló sọ yẹn. Ìyẹn túmọ̀ sí pé DNA test yẹn òun ni problem. Kí wá ní reason now? Wọ́n ti mọ̀ pé wọ́n máa gbé kinní síta. Ó dẹ̀ mọ̀ pé Mohbad ẹ̀ ṣé Tuesday tó lọ sí Prime Boy, ṣé wọ́n lọ sí kinní ni? Wọ́n sàn ń jáde every Tuesday tán ní kán máa yọjú. Every Tuesday wọ́n sàn ń lọ bẹ̀, wọ́n sàn ń lọ síbẹ̀. Wẹ́ẹ̀ tó délé náà ti wá arrest wọn. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ bẹ̀ pa? Ṣé lẹ́yìn ìgbà tí wọ́n ti free Prime Boy àti Spending, ṣé Spending, Prime Boy ò tí ì padà dé police station yẹn? Ṣé kò tí ì dé bẹ́ẹ̀? Ìyẹn túmọ̀ sí pé DNA test yẹn sì, bàbá Mohbad ti wá, ó ti wá stand lé lórí pé ó yẹ wá ṣe àti ready báyìí, kí kóòtù náà dẹ̀ grant tọ̀dọ̀ tí wọ́n káwọn lọ ṣe DNA test. Ìyẹn túmọ̀ sí pé àwọn aráàlú kan ti kọ́kọ́ lọ sọ fún wọn, ń lọ fi sáré competition yẹn pápápá, wọ́n lọ fílẹ̀ de Prime Boy ní police station. Tó bá dé, kí nìdí Prime Boy fúnra rẹ̀ tí ò ní ọpọlọ? Mi ò kórìíra ẹ, èmi Tẹ́ni ọmọ ológo. Ìgbà tí mo gbọ́ lé ní pé wọ́n á rí arrest ẹ̀, I wasn't happy. Mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní ó dáa bẹ́ẹ̀, kó lọ tún ọgbọ́n kọ́. Èmi ò ràn yàn lẹ́wọ̀n. Let's call a spade a Prime Boy lè lose, ó lè lose ẹnu, ó lè zip ẹnu rẹ̀ lè ti worn out, ó lè mọ̀ fi aṣọ, ó lè sàpò aṣọ oníhò, àwọn léṣe oníhò náà fi jọjọ́ tán bí ẹ get me. Ó lè lose kẹnu ẹ lose kó má lẹ́kọ̀ọ́. At the same times, let's say the truth now. Let's call a spade a spade. Ṣé Prime Boy délé wọn? Láàárín èmi àti ẹ, ṣé Prime Boy délé? Tá a bá fẹ́ mọ àwọn èèyàn pé ókè ẹni tó wà pẹ̀lú ẹ̀, ṣé Prime Boy nìkan? Ok, káṣẹ̀ wá níjà ṣẹlẹ̀ ní ṣò ní Kòròdú. Irọ́ tó bá dé bí ọlọ́pàá ṣe sọ̀rọ̀ yẹn, definitely irọ́ ni, kì í ṣe Prime Boy náà jọjà. Ẹ ló fọwọ́ gbá glass àti analyse ọ̀rọ̀ glass fífọwọ́ gbá àbá àti analyse ẹ̀ àti analyse ìgbà tó fọwọ́ gbá glass, ìgbà tí Wùmí lòun wọnú mọ́tò, ìgbà tó lòun bọ́lẹ̀ ẹ kí Mohbad wá turn lọ, ó ṣílẹ̀kùn, ìgbà yẹn lòun wá bọ́lẹ̀. So possible ó dẹ̀ ló ti fún ní ẹ̀ṣẹ̀, ó dẹ̀ ló mọ̀ àti analyse orí mi ní fẹ́ padà sẹ́yìn mọ́, mi ní fẹ́ padà síbẹ̀ mọ́. Ẹ̀kọ́ kan làákàn máa mú wa. Ìyẹn túmọ̀ sí pé tó bá tẹ̀ náà jà, orí ìnàró ni wọ́n ti ní argument, orí ìnàró ni wọ́n ti jà. Mọ́ bá lè jà lórí ìnàró, kò lè sí nǹkan tó ń pé pé ó fọwọ́ ya glass, kò sí tó jọmọ́ glass bẹ́ẹ̀. Tó bá lè wá ní glass ló fọwọ́ ya glass, Prime Boy wà nínú mọ́tò. Àga kìíní ni àti ṣàlàyé ẹjọ́ kìíní àná. Ẹ wo sí síta yẹn, ó ti sílẹ̀kùn, ẹ ló sílẹ̀kùn kálẹ̀ ló sílẹ̀kùn, ó gbá bẹ́ẹ̀ ni. Ok, bó wá ní ọlọ́pàá ti rí glass. Ẹ mọ̀ wẹ̀ pé ọlọ́pàá fi fọ́tò hàn wá wípé gíláàsì rèé, bí gbàtọ́ bá punch ẹ̀, wọ́n lọ fọ́ gíláàsì mọ́tò. Ọlọ́pàá náà purọ́, wọ́n wà complicated. Mọ́tò mọ́wọ́ báyìí ni wọ́n fọ́, ń gbé lọ sílé alátúnṣe. Kò possible kí lọ fi ẹsẹ̀ fọ́ Prado jeep one. Ẹ ló ti fọwọ́ sí ilẹ̀kùn. According to Wùmí, ó ní ó sí ilẹ̀kùn, ó turn, ó bọ́lẹ̀, ó wá turn lọ sí side ibi tí Prime Boy wà, ó wá sí ilẹ̀kùn. Ìgbà yẹn lòun náà wá bọ́ ẹni tó gbọ́mọ dání. Ìyẹn ní pé sílẹ̀kùn yẹn, bọ́lẹ̀ nínú mọ́tò, bọ́lẹ̀, bọ́lẹ̀, kò bọ́lẹ̀ yẹn, ó ti fún un ní ẹsẹ̀. Ó yẹ jẹ́ ká wò ẹ ti sí ilẹ̀kùn, ó fún un lẹ́sẹ̀. Báwo ló ṣe wá bá gíláàsì padà? Gíláàsì tó wà náà, bó bá tiẹ̀ lóun fẹ́ yẹ ẹ́, tó bá yẹ bẹ́ẹ̀, yóò sùn sórí bẹ́ẹ̀dì ni. Ọwọ́ bá di oògùn débi tó máa lọ bá ọ̀dà side glass, kò possible, kò lè bá side glass. Àjẹ́nù tó máa wọnú mọ́tò ni. Irọ́ ló wà bẹ́ẹ̀, kò sí nǹkan tó jọ. Tó bá lè máa fọ́ gíláàsì ibi ìgbà ìlú ẹ̀kọ́ bàjẹ́, báwo níbi ìgbà ṣe wound àti ṣàlàyé yẹn, ìkọ́rọ́ kọ́kọ́ nìyẹn. Tó bá débẹ̀ yẹn ni kì í ṣe Prime Boy níjọjà, ó lè lùsì kó má lẹ́kọ̀ọ́rọ̀, kó tú àwọn àṣírí míì fún Wùmí pẹ̀lú bó ṣe jọ wà. Àwọn nǹkan kan wà tí Mohbad sọ fún Wùmí tí Prime Boy náà sọ síta, tí Mohbad sọ fún Prime Boy tó leak díẹ̀ sí Wùmí, toró wà tí Wùmí sì jọ wà ọ̀ǹtì tó di pé gbogbo ẹ̀ bàjẹ́ yìí.
Torí nígbà tó máa gbé báàgì, Wùmí ló pè, Wùmí ló message tó ní kó má wà nísìn. Ó ṣe orin jáde, orin tó ṣe fún Mohbad, ó tún send orin yẹn sí Wùmí. Chat tẹ kọ́kọ́ rí yẹn, èmi ló kọ́kọ́ send ẹ̀ sí. Ẹgbẹ́ ẹ̀ kan ló send ẹgbẹ́ ẹ̀. Mo tún rí orin tó kọ lónìí 21 tó send sí Wùmí. Ìyẹn mi pé àárín sẹ́ni tó bá ní nípa ìrìn àjò ìmọ́lẹ̀, báwo làṣírí yẹn ṣe link out? One, mo sọ fún jẹ́nà, mo ní ìsídà wáyé pé Prime Boy ló link pé Mohbad fẹ́ travel fún Wùmí, torí èèyàn kan ló sọ fún Wùmí tó fi di wípé Wùmí wọ́n ṣàjọ wà nílé ní Sátidé ni. Àṣírí yìí ò tú síta. Wọ́n jọ wà ní Sátọ̀dé, àṣírí ò tú síta. Òun àti Mohbad ò jà. Wọ́n lè ti ní plan tiwọn, wọ́n ti ní plan tí wọ́n lé already. Ta lẹni tó wá tú àṣírí pé Mohbad fẹ́ rìnrìn àjò? Báwo ló ṣe mọ̀? Àǹdí ọ̀rọ̀ wo ni mo Wùmí Mohbad Prime Boy sọ nínú mọ́tò tó mú Mohbad lè bọ́lẹ̀ kúrò nínú mọ́tò, tó fi ní kó bọ́lẹ̀? Now, ṣé wọ́n rí reason bàbá rí ẹ̀ tí wọ́n fi arrest Wùmí ni pé mo Prime Boy ni pé òun ló sọ nípa ọmọ yẹn. Ẹ ní belief ni o, ṣùgbọ́n èmi sọ tọrọ fún yín lẹ́ni. Ṣé ẹ rí ọmọ ten drag ká nípa ọba yín tó lọ ọmọ, ta ló sọ? Sórí Prime Boy fúnra rẹ̀, torí àwọn tó máa ń sọ̀rọ̀ fún, àwọn tó rò pé òpè lẹ́wọ̀n èèyàn tó ń kọlù ẹ̀, wọ́n lè máa gbé wá, wọ́n lè máa kọlù ẹ̀, wọ́n lè máa sọ̀rọ̀ sí àwọn tó ń sọ̀rọ̀ fún. Kì í ṣe bàbá Mohbad ló máa mú lọ́tà, torí mo gbọ́dọ̀ tó pé bàbá tó sọ̀rọ̀ fún yẹn, bàbá Mohbad ẹ, ó wá bẹ nínú prison, ó sọ̀rọ̀ fún, ó wá ẹ man yẹn, that man. Bàbá Mohbad ò leak secret ẹ̀ síta. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ pé ó lòun gbọ́ pé ẹnìkan sọ fún un pé lórí Third Mainland Bridge ó fẹ́ sọmọ sómi, kò dárúkọ ẹ̀. Ìyẹn ò dẹ̀ sí ṣe secret téèyàn bá sọ, kò síbi tó ti lè fura lára, torí gbogbo ara mọ̀ wípé ó ò tẹ̀lé dé Third Mainland Bridge, torí ó ti jẹ́ ẹlẹ́sìn show. Ìsídà pé pre spending ń ló sọ tó ṣẹlẹ̀ ní orí Third Mainland Bridge àti inú ilé fún ẹ. Bàbá Mohbad ò sọ nǹkan kan pa rẹ̀ ju pé òun gbọ́ pé wọ́n ló fẹ́ ju ọmọ nù. Tí ò bá yẹ pé bóyá ó ní tó ń rò, báwo ló ṣe máa sọ pé òun fẹ́ sọ ọmọ tí ó dẹ̀ lọ́mọ míì tó máa sọ ní ìsúnú omi? Ìyẹn mi wípé ikú ilé ló pa nǹkan kan nù, kò leak. Àwọn míì wà tó leak àwọn àṣírí kọ̀ọ̀kan fún. So àṣírí tó ń wò yẹn, àwọn tó dẹ̀ ń wò yẹn, most of people wọ́n bá wọn tó ń wò èsì, ṣùgbọ́n ẹni tó bá sòtọ̀rọ̀ fún yín lọ́ọ̀ta yín. Ọ̀rọ̀ pé wọ́n mi ò mọ ibi táṣìírí ti jáde ni pẹ́lẹ́ ẹ pọ́ba gúúsì yín ló lọ́mọ ọmọ pọ̀wọ́ ẹ̀ nì nísòye kán fi ọ̀rọ̀ ẹsẹ̀ kólókóló tá a so májá lárùn fún kábíyèsí yín ni, tí ò ṣe jẹ, tí ò ṣe sọ dànù. People know that you are the one that said it. Wọ́n ló sọ tó ṣẹlẹ̀ nínú mọ́tò náà, pọ́ba yín ló lọ́mọ. Èmi fúnra mi mo ti gbọ́rọ̀ yẹn, mo ti gbọ́rọ̀ yẹn, ó ti tó bí atójú oṣù 2 ni mo ti gbọ́ pé Prime Boy gangan ló sọ. Ṣé ẹ gbọ́ pé Prime Boy ló sọ? Àwọn tí wọ́n sọ̀rọ̀ fún wọn sọ síta. Ọmọ àǹtí mi, ọ rò pé Wùmí ò mọ̀ ni. Every time tó bá ti wá ń sọ̀rọ̀ nípa ọmọ, tó bá ti ń sọ̀rọ̀ nípa ọmọ, torí because wọn expect pé wọn náà lè fún náà mọ́, wọn rò pé wọn náà tún lè sọ pé ẹ jẹ́ lọ ṣe DNA test, tó bá jẹ́ mi mo lọ́mọ. Wọ́n ti mọ̀ pé ìwọ ò pretend. Òun tó mọ̀ wípé ó mọ tẹ́ ẹ tó sọ nínú mọ́tò, ó mọ̀ pé wọ́n ní alàgàtà láàrin wọn. Náà ṣe fẹ́ tì ẹ́ pamọ́, náà ṣe fẹ́ mú ẹ pamọ́. Ìwọ tó wáyẹ kó o sí sense ẹ sílẹ̀. Mo ní coroner inquest ní kó o sọ nípa rẹ̀ pé o fẹ́ kó o lọ tú gbogbo ìfún ẹ, kì í ṣe pé kó o wá sórí show. Show tó ń wò yẹn kọ́ ló máa gbẹ́ lẹ̀. Ó lọ sórí show káàkiri, mi ní kó o má lọ sórí show èèyàn o, but show yẹn kọ́ ló máa clear orúkọ ẹ, show yẹn kọ́ ló máa gbẹ́ lẹ̀. Ṣé ìgbà tó ti wá sọ lórí show yẹn, mélòó news mélòó ló ti gbé? Ó rò pé mo gọ̀. Ó mú mi bújò ní ogún mi tẹ́tẹ́tẹ́, ogún mi fáfáfá mi. Ọ̀rọ̀ tó sọ jẹ́ kankan lọ́dọ̀ tèmi. Ìtumọ̀ ni pé ọ̀rọ̀ mi dùn ẹ̀ ní, ọ̀rọ̀ mi ó dọ́dún ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yẹn èyí ẹ nìyẹn. Tó ò bá fún mi ní èsì yẹn, tó ò dárúkọ mi, tó ò fún mi lésì yẹn, definitely o ò rí ní tí mò ń ṣe. But tó fi lè fún mi lésì, definitely ọ̀rọ̀ mi hit ẹ, ó dẹ̀ fẹ́ kó ronú. That's why tó ṣe ń pressure lẹ́nìí. Tó jẹ́ mi ò bá hit ẹ, o ò ní jáde kó o mọ sọ pé òun pariwo, o ò ní sọ̀rọ̀ kó sọ pé ó fẹ́ máa sọ̀rọ̀ lọ, because ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó mú ọgbọ́n dání téèyàn máa sọ sínú ọpọlọ èèyàn tó máa mú sense ni.
Wọn ò lè borúkọ jẹ́ because ẹni tó bá ti rìn ní bèbí ẹ̀rí, èmi máa ń fi tèmi, mo máa ń fọ̀rọ̀ ara mi sáré kọ́gbọ́n. I don't have any shame kankan, mi ò tijú, mo ti wà stainless already. Kó o tó pè mí ní pèkúpè, má ti pera mi ọmọ oko ni, kò gbé òyìnbó, kò sókè, kò wá kàn mẹ́ mọ́ ń fún mi lóúnjẹ, kó wá gbé àkáǹtì ẹ̀ síta. Wọ́n ló ń bọ́ mi, wọ́n ló ń sanwó ilé mi, àbí wọ́n ló ń bá mi bá wọn mọ́? Fuck you. So gbogbo kinní kan ìnìkan kan tí kankan, mo ti wà stainless already, you can't stain me. Èmi tí mo ti already wà stainless bí ẹ̀sà bí Mohbad, bí orin Mohbad, ṣé mi wà náà wọn pé ẹ máa wọn mọ mo ní àní nǹkan kan. Mo sọ fún yín sẹ́, wọ́n wù mí mọ̀ tọ́rọ̀ Prime Boy ni. Ọmọ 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 tẹ̀ ń pariwo yẹn, ó mọ̀ pé Prime Boy ni, ó mọ̀ pé Prime Boy ni. Apart from that, ọmọ ọmọ lọ petition, ó petition mọ́ Prime Boy ni náà, ó ti lọ petition rẹ̀ kalẹ̀ sọ́hùn. Ó wá dán tán tán, wá padà débẹ̀ náà fi wá arrest. Wọ́n wá tún di pé bàbá Mohbad tún wá gbé kinní yẹn jáde wípé kó wá ṣe DNA test. Wọ́n ti mọ̀ pé àwọn alámì kan wà tó wà pẹ̀lú bàbá Mohbad pé wọ́n máa kọ́ kinní yìí o. Àwọn náà ti wá plan lẹ́tà wọn lẹ̀, wọ́n ti lọ submit ẹ̀ lẹ́sàn. Ẹ wá wo lẹ́tà yẹn, ó jáde lẹ́nìí ní lọ́jọ́ Tuesday, láàárọ̀ Tuesday, àbí ṣé bá Tuesday ló jáde, wọ́n dé arrest ẹ̀. Hello.
Ẹni kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣe yín?
Àmì mo network, àmì ó wà ní kíní, ò dẹ̀ tún sọ̀rọ̀ mọ́.
Mo ẹ wọ́n flag mi jáde ni, mo wà lórí TikTok.
Ok, wọ́n flag ẹni, ok, alright.
Yeah, mo wà lórí TikTok, mo ti wọ́n ti gbé e kúrò. TikTok mo wà.
Ok, mo rò, àmì ò mọ̀, mo rò bí bóyá nǹkan ní problem pẹ̀lú kọ̀ǹpútà ni.
No, sir, no.
Bye bye.
Yes, sir. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín yẹn, torí pé ó tú àṣírí ọlọ́mọ jáde ni pé báwo náà ṣe mọ ibi tí ọmọ ti wá, tó ti wáyé, báwo ló ṣe mọ̀ pé lágbájá báyìí ló lọ́mọ. Ó lọ petition ni now, tó fi di pé wọ́n ń tẹnu mọ́ ọmọ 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 ń tó sọ nínú mọ́tò, ó sọ now. Ṣé kò sọ fáwọn tó fẹ́ sọ fún? Àwọn tó fẹ́ sọ fún ti lọ leak ẹ̀ fún pé wọ́n ló sọ pé o kàn pretend pé ó yẹ lọ ṣe DNA test. Ó ti already original ní kọ̀kọ̀, ó ti original ní kọ̀kọ̀. Àwọn tó dẹ̀ sọ fún ní kọ̀kọ̀ ti sọ pé ọwọ́ ẹ̀ Prime Boy ló ti wá, ìwọ ló sọ síta. Kì í ṣe pé àwọn àṣírí pé ẹ 10 years àti lọ sóko kan, àjọ máa ń ṣe kìnìún, ìyẹn kọ́ ní issue. Ọmọ gangan ní ìṣòro ti wù mí, ọmọ gangan ní ìṣòro ẹ̀. Ọmọ yẹn gangan àti kámẹ́rà yẹn gangan ní problem gbèsè ayé ẹ̀, because ìyà tó máa jẹ́ pọ̀ ṣé ẹni lórí kámẹ́rà Wùmí máa, torí pé ìyà tí wọ́n fi jẹ tó bá tẹ́ bá rí CCTV kámẹ́rà bá wà nílẹ̀, tó bá pé wọ́n rí CCTV kámẹ́rà Mohbad, tẹ́ bá ṣe ń wò mí, ẹ bá mi power tap now. Àkúní ẹ fún wa ń gift ẹ̀kú fún wa náà, ṣùgbọ́n ẹ tún tap, ẹ̀ tún lè ta ẹ̀ lè tap. Àkílódé gan-an ẹ ṣe láwọn báyìí ná? Àwọn yín náà ẹ̀ tún lè ọwọ́ kí ẹ tún fi àsìkò yín sílẹ̀ fún bá mi tap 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 tap, ẹ tún lè ṣe. Yóò dáa fẹ́yìn tẹ́ ń bá mi tap, yóò dáa fún yín tiyín. Ọlọ́jọ́ bá ń yẹ ẹ̀yin tẹ́ ń tap, ọlọ́jọ́ bá ń yẹ ẹ̀yin tẹ́ ń tap, ẹ̀yin tẹ́ ń bá mi tap tap, tẹ́ ń bá mi raise power tap, yóò yẹ ẹ̀yin ẹ̀ ní pòfò. Páńpẹ́ ayé ò ní lù fún yín jò, àjálù ibi ò ní ṣe yín, ẹ̀ ní ṣòfò, ẹ̀ ní ṣòfò, ajínigbé ò ní jí yín lọ́mọ gbé. Now ngangangan nìyẹn, torí DNA test ló fi lọ arrest Prime Boy lẹ́nu, torí pé linking of ọmọ pé Mohbad kọ́ ló ní ọmọ, ọ̀dọ̀ Prime Boy ló ti jáde. Prime Boy ni aládẹ̀ ń jó fẹ́ sọ̀rọ̀, coroner inquest dé ní ò sọ̀rọ̀ yìí. Mo dẹ̀ ti sọ fún pé ó lóun ò lè ná, mo ní náwó, òun gbowó lórí tó bá òun gbowó, wọ́n fún ẹ ní tí wọ́n fún ẹ ní gift lórí TikTok now, wọ́n fún ẹ ní gift lórí TikTok. Tó bá sọ pé o fẹ́ ṣe ọjọ́ 3 bẹ́ẹ̀, wàá pa owó news. Bó bá jẹ́ PG ló máa pè Punch, pé Vanguard, pé TVC, pé BBC Yorùbá, náwó ò lè ná ju ₦1 million lọ fún gbogbo wọn, kó ṣe interview fún ẹ rédíò. Àwọn tó máa kí orúkọ ẹnìyẹn kì í ṣàwọn yìí, kì í ṣe àwọn tó ń gbé wá sórí show. Ìjọ tó ti ń gbé gbogbo tó sọ, ṣé news ti gbé sọ? News mẹ́rin ló gbọ́rọ̀ tó sọ? News ò ní gbé. Ọ̀rọ̀ ìgbé ti Wùmí ganan tó ń gbé ẹlẹ́ tí Wùmí sọ tó ní kọ́ mọ́ fún ẹ lẹ́sì tó ti ń sọ gbogbo ẹ̀, òun náà ń gbé wọn gbé tí ẹ. Ìwọ ni kò pe news, bí àwọn news yẹn, gbogbo àwọn Vanguard yẹn, Punch, The Nation, àbí kí náà porúkọ rẹ̀, Arise TV, àbí kí náà porúkọ rẹ̀, the TVC News Tinubu, torí Tinubu ló ní Arise TV, sorry, ló ní The Nation àti TVC News. Bọ́lá Ahmed Tinubu ló ní, president yìí ló ní studio, ló ní rédíò méjèèjì, ló ní The Nation newspaper, òdòdó ló ní TVC News. Kò pé kò possible. TVC News, president ló ní radio station, TVC News, The Nation News, The Nation newspaper, President Bola Ahmed Tinubu ló ní, òun ní founder rẹ̀, òun ní CEO, òun ló ní. Ayé go tó gbọ́. TVC News is for President Bola Ahmed Tinubu. If you don't know, you know today. Tinubu ló ní The Nation newspaper, òun ló ní TVC News. Pẹ̀lú tó wọ́n sí interview fún ẹ, kó go further, kó bẹ́ẹ̀ gbé jókòó bẹ́ẹ̀ tí sí speaker tí coroner inquest ò bá wáyé, tí coroner bá wá, ibi tí gbogbo èèyàn yẹn gan ti rí nìyẹn. Gbogbo yẹn pè kọ́ wọn yẹn pè mí kó wọ́n fi sí wọn náà. Gbà tí bàbá wọn bá ti sọ fún ọ pé tí ẹ bá ti kú, ọlọ́nà ni ẹ mú ọ àti Wùmí, ṣé wọn dùn lẹ́lẹ̀? Ṣé wọ́n tún threaten rẹ̀ mọ́? Ọgbọ́n wọn ni threaten bàbá Mohbad mọ́. Ó ti mọ̀ pé bí ti Mohbad ni, tí ẹ bá ti kú, Naira Marley ni ẹ mú ọ àti Wùmí. Ní ìsìn àti drag Wùmí, àti drag Wùmí, bẹ́ẹ̀ ń drag Naira Marley. Tí n bá ti kú ọ, tí nǹkan kan bá ti ṣe mí, tẹ́lifí bá ti ṣẹlẹ̀ sí mi, Fálànà àti Wùmí ni kẹ́ ẹ mú àti lọ́ọ̀yà rẹ̀. Ṣé ẹni kan tó drag ẹ̀ tí ìbá sọ máa já? Ṣé bàbá Fálànà ẹni kó gbẹnu lébẹ̀ mọ́? Ṣé ẹ gbọ́ kí lọ́ọ̀yà bàbá Fálànà dé bẹ́ẹ̀ mọ́? Àwọn ti jókòó, ọmọ gbọ́ jókòó jẹ́ bẹ́ẹ̀ tí bá ṣe bàbá Mohbad pẹ́ẹ́lẹ́ ní Fálànà lọ́ máa pariwo tó wọ́n ló ti kígbe. Gbogbo ẹ̀rí lórí nǹkan tí Wùmí ṣe, gbogbo ẹ̀rí lórí ẹ̀rí nǹkan tí Chimba bàbá Fálànà ṣe tó ń ṣe fún Wùmí. Tó tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ sí gbogbo ayé rí. So bàbá Fálànà ló dẹ̀ nífẹ̀ẹ́ kí wàhálà kó bá wọn, torí wọn kéde pó pààyàn rí, wọn kígbe pó pààyàn rí. Kò ní dọ́dọ̀ rẹ̀ ni, kò ní dọ́dọ̀ tiẹ̀ ni. Ẹ lọ wọ àwọn chamber tó ń kọ kíní síta níṣẹ́ ẹ̀ ní kọ́ máa fi orúkọ bàbá Fálànà sínú ẹ̀. Ẹ rí èmi tó ń gbé síta sẹ́ni kan fi orúkọ bàbá Fálànà síbẹ̀ ni. Individual kan náà máa fi sí bí kán ṣe team, kán ṣe team, legal team lẹ máa rí. Ẹ lọ wọ láti gbà yẹn, ẹ lọ wo àwọn news míì tí wọ́n gbé jáde. Ibo lẹ ti rí Fálànà chamber mọ́? Ẹ lè rí, torí bàbá yìí ò fẹ́ kán kó bá wọn. Ẹ máa gbọ́ legal team ní tí ìrẹsì títí ẹ sàlárì tí wọ́n bá ń gbé jáde bíi legal team, kìíní kan team ló gbé lókù. Ẹ rí Fálànà chamber, kò sí Fálànà chamber. Ó ṣe kinní kan mọ́, kò sí. Kì í ṣe pé wọn ò mọ̀ ó tọ̀nà, àwọn náà fẹ́ jẹ tiwọn ni, because Fúnmi Fálànà fẹ́ blow Fúnmi gan. Kì í ṣe bàbá Fálànà kan ló hand over, ló handle case Mohbad. Òun kàn handle properties ni àti àkíní ẹ̀ tó fẹ́ gbẹ̀ lọ́wọ́ Naira Marley. Fúnmi Fálànà gẹ́gẹ́ tí síyàwó bàbá Mohbad yá fásì, òun ló handle Wùmí, òun gangan ni lọ́yà Wùmí. Fúnmi Fálànà ló yẹ kẹ́ polongo, òun ló handle Wùmí, kì í ṣe bàbá Fálànà. Bàbá kọ́ ló handle Wùmí, ìyàwó ló handle Wùmí, ìyàwó ni lọ́yà rẹ̀. Fúnmi Fálànà ni lọ́yà Wùmí, kì í ṣe Fúnmi Fálànà. Wọ́n lè gbé ọkọ àti ìyàwó lè da chamber papọ̀, doesn't mean anything. Ìyàwó náà fẹ́ blow bí wọ́n fẹ́ gbogbo ẹ̀jẹ̀ tí mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n fẹ́ fi ọ̀rọ̀ àwọn ológo pastors ni wọ́n fẹ́ fi kíní Mohbad blow ni. Ẹ̀ nà án gbogbo ẹ̀rọ ọmọ àti gbọ́ fún mi, fún mi, fún mi, ṣùgbọ́n àgbà wọn mọ́. Bàbá lọ sí rí, bàbá ti dògbò tí wọ́n mọ́ tiẹ̀ now. Bàbá sì olópariwo fún mi ní, fún mi, fún mi ní, fún mi ní lọ́ọ̀yà Wùmí. Torí ọmọ náà fi arrest Prime Boy. Wọ́n lè má sọ fún òun gan fúnra rẹ̀ pé nǹkan yẹn, wọ́n kàn máa threatening ní pé kó gbẹnu kó omi kan má sọ nǹkan báyìí. Wọ́n kàn kò sí yóò dé ta, yóò sọ fún yín pé nǹkan báyìí náà sọ fún kò ní sọ fún yín láyé. Á kàn sọ fún yín pé kinní kan wọ́n ti wọ́n ẹ̀ pé kó má sọ̀rọ̀ lé kinní kan. Wọ́n lè ní kó má sọ̀rọ̀ lórí ọmọ yẹn mọ́, wọ́n lè ní kó má sọ kinní kan bọ̀ torí ọmọ ni. Bí ẹ lọ mọ̀ pé investigation lèmi, investigative lèmi máa investigate dàkú mọ̀ ní sọ fún ẹ. Torí ọmọ ni wọ́n fi gbé Prime Boy. You know, torí tí bàbá Mohbad gbé jáde lẹ́nìí, ọ̀rọ̀ tí bàbá Mohbad gbé bọ́ta lẹ́nìí ń ló fà á tó ṣe gbé Prime Boy. N tó jẹ́ kán gbé Prime Boy gangan nìyẹn, torí ọ̀rọ̀ yẹn ni. Àwọn ọmọ ìkúlẹ̀ àjẹkúlẹ̀ ni ọmọ kúlálẹ̀ àbí kílẹ̀ tí ń pè ta ni ò mọ̀ pé torí ọmọ tẹ́ ẹ gbé jáde pé kó wá ṣe DNA test ni. Ó dẹ̀ sọ fún ó ní gbogbo ìgbà tóun bá ti ń gbọ́, omi máa ń bọ́ lójú tó wọ́n fẹ́ pọ̀ mọ́ fún DNA test. DNA test wá jẹ́ death sentence.
DNA test ṣe wá jẹ́, ó ṣe wá jẹ́ ọ̀run àpáàdì, ó ṣe wá jẹ́ ikú àlọ́dẹ. Ẹ wọ́n bọ́ ṣe nà. Tó bá yẹ pé CCTV camera, tó bá yẹ pé wọ́n rí ni, ìkúnlẹ̀ àbíyá máa ṣe gbogbo àgbáyé pẹ̀lú bí wọ́n ṣe ẹ̀kàn déédéé rí pé ikú ọmọ yẹn ó mi ayé kò lọ. Ìpa tí wọ́n pa ni wọ́n ti nà nínàkúnà jù. Bó ṣe ń nà látòrí òkè náà nà, wọ́n nà bí pàtàkì bá wọ́n fi ọmọ yẹn gbá everything ni. Wọ́n nà, wọ́n fi ń gbá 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 wo gbá gànà gbá gbọ́ gbá gbogbo ẹ̀. Tó bá pẹ́ rí Mohbad ni, ẹ máa rí mark tí tó pọ̀ lára ẹ̀. Kò sí kábàárì mark tó máa pọ̀ dẹ́sẹ̀ tẹ́ fi rí ẹ̀jẹ̀ tán fi lẹ́jẹ̀ pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. Ọmọ yẹn ti wound gan, ó ti kán lọ́rùn, ó ti break, ọwọ́ ẹ̀ ti kán, gbogbo ara ẹ̀ ti kán, ara ti kán. Ń lẹ́ fi rò pé ẹ̀rẹ́dẹ́lẹ́ pọ́nrùn rẹ̀ kán bí ìgbà tí èèyàn bá fàyàn ní ẹsẹ̀ tó wá fìyàn báyìí, téèyàn fa èèyàn níbi ẹsẹ̀ báyìí tó wá ń fi tó ń fi tó fà á níbi ẹsẹ̀ tó wá ń fi kiri. Ẹ mọ̀ pé orí yẹn máa gbá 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 wo gbá gbogbo ẹ̀ gbá kínní ni ọrùn ọmọlọ́mọ lọ kọ́ dànù. Bóyá orí ẹ̀ gan-an fi gbá staircase yẹn sẹ́ mọ́ ni, staircase yẹn sẹ́ mọ́, bóyá ọrùn ẹ̀ ni dáná tó fi lọ gbé sábẹ́ staircase náà. Wọ́n lọ jù síbẹ̀ bí ajá ni gbà wọ́n lọ, wọ́n pọ̀ ọmọ yẹn tó wọ́n lọ jù dànù ni. Àtòkè náà ti ń jù ú, wọ́n jù ú ni, wọ́n jù ọmọ yẹn dànù ni. Nígbà tí èèyàn bá fìyàn nàkànàkà tó fling ẹ̀ dànù gbọ́, wọ́n fling ọmọ yẹn dànù ni. Ṣé nǹkan mọ̀ kó bóyá bẹ́ẹ̀ gan ló ti fara gún kankan, ló ti fi ikùn gbá, ló ti fara gún gbá, ló ti fara gbá wo. Lẹ́yìn ìgbà tí wọ́n gún tán, wọ́n gún tán, wọ́n tún wá fi nàkànàkà wọ́n jù kiri lé, wọ́n jù ú lọ́wọ́, ọmọ fi lọ kán dànù. Kì í ṣe pọ́n dédé kan lọ́rùn sínú pósí. Lílù tó lù náà fi kán ní ọ̀rùn, wọ́n nà lọ́nà kan lọ́rùn sínú pósí ni, lọ́nà kan lọ́rùn dànù. Kì í ṣe pé inú pósí náà ti kán. Nígbà tó lù, ẹ wo kí ní staircase yẹn bó ṣe tẹ̀, ẹ wo bó ṣe tẹ̀ kọ̀dọ̀rọ̀, ẹ wo bó ṣe tẹ̀. Kí ló ṣẹlẹ̀ ní irin tó thick tó bẹ́ẹ̀ yẹn? Ìyẹn ní pé ìfífì tán fi ọmọ yẹn, wọ́n ti lu ìka ní adẹ̀ níjọba. Ṣé orílẹ̀-èdè ní í ṣá? Ẹ̀yin abiyamọ ayé, kéèyàn ná èèyàn kí irin dẹ̀tẹ̀, kí ló fẹ́ bá irin títẹ̀ nínú ilé? Kí ló bá irin staircase tó fi tẹ̀? Gbogbo ẹ̀rọ bí ìrù yẹn ṣe máa ń thick náà, ó dẹ̀ tẹ̀. Ṣé yóò mọ̀ wípé àwọn náà ló ń tú àṣírí síta? You don't know, àbí? Àwọn tí wọ́n jọ wà ń díẹ̀, àwọn tí wọ́n mọ àṣírí, tí wọ́n débẹ̀ tán mọ gbogbo àwọn náà leak àwọn secret yẹn síta. Wùmí sì máa ṣẹ̀sín, ṣùgbọ́n múra sí o, máa so oògùn ẹ káwọn àfa ẹ, torí àwọn tí wọ́n jọ mọ̀ ń pa rẹ̀. Ẹ máa sá eré, ṣùgbọ́n ẹ lè bá ẹ máa sá eré yẹn, ẹ lè tọ́ lọ́run. Ọlọ́run ò ní jẹ́ kíkẹ́rì mọ́ nísìnyí, àfi tó bá tú gbogbo ohun tó mọ̀ ń pa Mohbad, torí pé wọn náà bí ọmọkùnrin, ó dẹ̀ bí obìnrin. Ó ò ní gbàdúrà kí wọ́n pọ̀ ọmọ nípa ajá mọ́ ṣe pa ọmọ yẹn, mọ́ ṣe pa ọmọ. Ó ò ní gbàdúrà pé kán pa ọmọ ẹ̀ nípa ajá, nípa ewúrẹ́ bẹ̀ yẹn jẹ́ nígbà níṣẹ́. Ó ò ní gbà kí wọ́n ṣe níṣe wèrè ìṣe jákujàku kan sọ ọmọ yẹn ní jákujàku jàlájàlá bẹ́ẹ̀ yẹn tán wá fi ọmọ báyìí. Tó bá pẹ́ rí fídíò ni, wọn lè jẹ́ kẹ́ ẹ rí fídíò. Tó bá pẹ́ lọ rí fídíò lásán ni, wàlẹ́ wọ́n á máa dáná sun police station gbogbo Èkó ni, wọ́n á dáná sun, torí fídíò yẹn máa kẹnu. Ṣe wá blame wọn bí ọlọ́pàá làwọn tá a pè lára tó yẹ kán, àwọn tá a pè lágbófinró tó yẹ kán ṣèdájọ́ fún wa? Àwọn unnecessary thing náà máa mú kiri. Ẹ lọ arrest Prime Boy dọ́wọ́, wọ́n ti fi sílẹ̀, àwọn náà ti release ẹ̀ fún bàbá Mohbad lawyer tó wọ́n lọ́mọ yẹn náà smart. Wọ́n ní bó ṣe dán àkó like that, ó pe lọ́ọ̀yà ní straight. So lọ́ọ̀yà wọ́n tún ti tún mi gbá mú o. Wọ́n rẹ̀ wọ́n náà fi wá ní káwọn chamber àwọn bàbá lọ́ọ̀yà Fálànà, wọ́n fi wá ní kí wọ́n lọ, wọ́n ti gbà sílẹ̀, wọ́n ti release ẹ̀ fún àwọn yẹn. But ṣé ẹ̀ gbé ní condition? Ṣé ẹ̀ gbé ní condition? Wọ́n bá gbé ní condition torí ọmọ ni. Wùmí ni ló lọ petition mo Wùmí Prime Boy because of pé ọba yín Gucci ló lọ ọmọ kan lọ ṣe DNA test. N tó ń dùn nìyẹn. Ó mọ̀ wípé Mohbad kọ́ ló lọ ọmọ. Ó dẹ̀ mọ̀ pé Prime Boy mọ̀. Wùmí ó tún jọ ń jà nínú mọ́tò. Ó ti mọ̀ pé Prime Boy ti leak secret yẹn síta. Àwọn alámìrẹ́ náà dẹ̀ ti sọ fún pé Prime Boy ló sọ fáwọn, Prime Boy ló sọ fáwọn o, Prime Boy ló sọ fáwọn o. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí gbogbo yín. Kẹ̀rímọ́ ọ̀kàrẹ̀ eléyìí tó kù lẹ̀ bàbá mu sẹ́rìn nìkan ló ti gbé síta tó fi fake profile gbé síta. Dákun for another thing mí gbé. Ṣé yìí ò mọ̀ pé àwọn tó wà nílé ni? Ṣé gbogbo fídíò yẹn sáwọ̀ ò ti rí tẹ́lẹ̀? Àwọn kú gbogbo bá ṣe ranjú lẹ̀ bí iná lójú ni. Ẹ mọ̀ pé àwọn fídíò míì wà tán sẹ́ ń gbé jáde sí.
Tó jẹ́ pé ilé tí wọ́n gbé kinní gan àárí gbogbo background wọn sọ ẹ̀ rí pé mi ìhun ti ń jáde, ìhun tẹ́ fi mọ̀ pé trailer ti ń gba àwọn náà ni. Wùmí ó sì máa ṣẹ̀sín. Ṣé bẹ́ẹ̀ lè tó pe ẹ̀ ń tọ́lá ní ó dẹ̀ bímọ ọkùnrin, wàá rí bọ́ọ̀sì ṣẹ̀sìn dẹ́yìn àgbèsí ayé ẹ̀. Ọwọ́ à ń sunkún òun bẹ Kẹ̀rímọ́ kí Kẹ̀rímọ́ jọ ọ́. Mi lè máa play video ẹ̀ torí you are not relevant. I can't promote wèrè lórí platform mi. Ó wá ń bẹ Kẹ̀rímọ́ kí Kẹ̀rímọ́ jọ ọ́, gbogbo tí Wùmí ò bá ṣe fún un, kó má play rẹ̀, kó má fún Wùmí, kó fi Wùmí sílẹ̀, kó wọnú ọkọ ọmọ ìyá. Mo mọ̀ pé I know that you want to come for me before, you want to come for me, ṣùgbọ́n mo ń yẹ ẹ dọ̀ má fún bú mi lésì mọ́, fẹ́ alájọbí ṣe mọ́dà ló ń jọ, ó ń kúnlẹ̀ ló ń sunkún, kò ní yẹ, kò ní ra gbà fún ẹ. So kò fi ilé ẹ lẹ̀. Ẹ̀yìn gba ẹ̀ mà ní Kẹ̀rímọ́ tún lọ post pé olórí burúkú ó rẹ́sìn ẹ lórí social media, wàá fẹ́ ńlá. Kẹ̀rímọ́ ló lọ́wọ́ fún fake profile ló fi ń ju gbogbo àṣírí yín síta. Kẹ̀rímọ́ fún fake profile ló fi ń ju gbogbo àṣírí yín síta. Gbogbo ní fake profile, wàá fẹ́ ńlá ló ń jẹ́ bẹ́ẹ̀. Wàláì, kí ni Wùmí ṣe fún Kẹ̀rímọ́? Ah, n tó mọ̀ ṣe fẹ́ gbọ́n rẹ̀ yóò mọ̀ dá o. Kẹ̀rímọ́, Wùmí ọ̀ ìsọ ọmọ. Ah ah, Kẹ̀rímọ́ dẹ̀ ká má dẹ̀ pa Kẹ̀rímọ́ dúró. Ah, ẹ̀gbọ́n ni Kẹ̀rímọ́. Ah, ó dẹ̀ dúró tiẹ̀ o. Lady yẹn èpè àwọn èèyàn máa ṣe pé fún láyé o, kò ní gbá tó jáde bẹ́ẹ̀ ló máa pariwo gbogbogbò. Ó sàn wá ibi tí wọ́n bàtà rí wípé Kẹ̀rímọ́ kọ́kọ́ yí gbogbo ẹ̀ lé bàbá Mohbad lórí. Ìgbà tó rí pé òun ò rí yí mọ́ ló bá lọ sí Very Dark Man àti kò lè dárúkọ Cubana Priest, kò lè dárúkọ Davido, àwọn tí wọ́n gbé lọ sí Kòròdú, odidi Very Dark Man tó lọ bá yẹn. Ó ṣe dárúkọ Cubana kó wá arrest ẹ̀ kó sùn rẹ̀. Amẹ́ríkà náà kúkú ni Davido, ẹ̀jọ̀ sùn ara yín náà ni. So èrúbà kò lè dárúkọ Davido. Èrò àwọn náà gbé lọ yẹ kìnìún kan ńgbà tí ò rí bí ó fẹ́ yí ní bàbá Mohbad lórí ni, ó wá rí pé léyìí ò ṣe yí o, bàbá Mohbad ò gbà o, bàbá Mohbad ò gbà o, bàbá Mohbad yẹ náà bó ti ń yí ni tọ́ ń yẹ, bó ti ń yí ni tọ́ ń yẹ, ló bá tó lọ yí padà lérí àwọn Cubana. Ẹ ó lọ sọ before that day, 45 days before, ó yẹ bá kan wọ́n já mọ́ra àtọ̀gùn fẹ́. Àwọn yẹn ní ẹ̀kọ́ rí burúkú yí padà síbi tó tún dànù bí kọ̀wọ́ mi tí ó yí lé lórí mọ́. Kọ̀yìn mọ́ pé gbogbo ọ̀nà tí mo lè gbà ni mo ti sà ọmọ òfò ìbòde ọwá jẹ́wọ́ wọ́n sẹ̀ sí ìwà jẹ́wọ́. Wùmí ò lẹ́kọ̀ọ́, to be sincere, Wùmí ò lẹ́kọ̀ọ́. Kì í ṣerú Kẹ̀rímọ́ ló yẹ kí Wùmí rude sí, kó wá lóun fẹ́ mú Tọ́lá ní lọ́rẹ̀ẹ́. Wùmí tó yẹ pé nígbà tó ju ogun le, Kẹ̀rímọ́ ló dúró fún. Gbogbo table tó tọ̀nù lórí social media lénìí tí wọ́n fi gbógun ti bàbá Mohbad, Kẹ̀rímọ́ ni. Ìwọ gan need forgiveness o, Kẹ̀rímọ́, tó bá fẹ́ bọ́ pátápátá, òun ní láti ṣe sorry. Àní Mother's Day, Kẹ̀rímọ́ lọ post ìyá Wùmí, ìyá Mohbad ló post as a good mother, kò post ìyá rẹ̀. Wọ́n wá sọ fún lábẹ́ comment rẹ̀ pé ọ̀ post ìyá ẹ̀ ni. Ó ní kí n ti yín. Ó ń fún àwọn èèyàn lésì ni o. Wàláì, ó ní good mother ni níyà Mohbad, mother tó wà kí ẹ̀rín, kì í ṣe ìyá burúkú bíi tìyá àwọn. Kò post ìyá wọn o, ìyá Mohbad ló ń kí. Ẹ lọ bẹ̀, ẹ lọ wo comment tán tó ń fèsì lé lórí, because ó mọ̀ pé ìyá wọn ò gbádùn, ìyá àjára bùkà ni. Ṣé òun náà lè bírú ìyá bá wọn kẹ́ẹ̀dẹ̀ pọ́ ọmọ ọlọ́mọ dànù? Ó kú ti sọ, ó lẹ́ẹ̀lẹ́ kọ́lé yín oh, you cannot build a house into a someone on a man's pieces land. Lórí ilé ọmọ ọlọ́mọ kẹ́ ọ lọ fẹ́ kọ́lé síbẹ̀, kò lè work. Ọmọ ọlọ́mọ tó jìyà tó jọrọ̀ ilé ẹ̀ ti gbà mọ́ lọ́wọ́. Ẹni ó lọ ra lé, ẹ ló lọ rent ilé ni, òun dẹ̀ ló kọ́lé. Torí Kẹ̀rímọ́ yín náà sọ pé òun ló kọ́lé. Gbogbo ọ̀rọ̀ yẹn náà fi ń bá Kẹ̀rímọ́ jà wípé òun ló leak ọ̀rọ̀ yẹn jáde pé ẹ Mohbad ló nílé ẹ kinní kan. Ń tán fi ń bá Kẹ̀rímọ́ jà nìyẹn. Kẹ̀rímọ́ wá ń defend, but still náà àwọn àṣírí ń tú jáde nínú ẹ̀. Bó ṣe ń sọ, àwọn àṣírí ń jáde. Ohun tó wá ń dùn wọ́n nìyẹn. Àwọn ò ronú wípé àwọn ibi tó ti sọ̀rọ̀ táyé gbọ́ yẹn, èyí tí ó tó jẹ́ pé àwọn nínú ọ̀rọ̀ sísọ míì, àwọn tó bá ní òye wọ́n á fi ọgbọ́n inú gbé níbi tó ti sọ̀rọ̀ yẹn. Àwọn nǹkan tó ń bá jà sí nìyẹn pé Kẹ̀rímọ́ ló jẹ́ kán mọ̀ wípé Mohbad ló nílé. Ohun tó ń bá jà sí gan pọ̀, ohun tó pọ̀ jù, n tó fà gangan nìyẹn tó ń bá Kẹ̀rímọ́ jà, tó pàdé àpòpọ̀ lọ́mọ yẹn lórí fún bọ̀ tó yẹ kán ronú orí ọjọ́ kan nígbà tójú ń pọn ọmọ yẹn dẹ̀ dúró dè.
Ó wá yá tán nìṣẹ́ wá pàdé àpòpọ̀ lé lórí ẹ̀. Kẹ́rímọ̀ ò ní nísìmí tó fi máa bá ogun wọn jà, dákun mọ́ bá wọn jà. Àló rẹ́rìn olórí burúkú, olórí burúkú, wẹ̀sìn ẹ̀ lórí ìta, wẹ̀sìn ẹ̀ ń ta wàá fẹ́ ńlá. Ó tún wá lọ comment sábẹ́ Tọ́lá níbí, ó lọ comment sábẹ́ Kọfí, ó ní ẹ rí nǹkan tó kọ ni. Honestly, n tó kọ ni pé ó ní no, ó kì í sábẹ́ Tọ́lá ni, ó lọ comment sábẹ́ ẹnìkan, I don't know mi mẹ́ni yẹn, lábẹ́ Bukky Jesse, lábẹ́ Bukky. Ó wá ní please drag her, olórí burúkú ni, lórí TikTok Bukky Jesse. Ó ní drag her, olórí burúkú ni. Olólórí burúkú lọmọ ìyá wọn lábẹ́ Bukky. Ó ní drag her, olórí burúkú ni. Mo sọ fún yín pé àwọn àṣírí tó ń tú jáde, Kẹ̀rímọ́ ń lo fake profile fi tú àṣírí ọmọ yẹn, ó ń link ẹ̀ síta gan mà ní. Dákun ọkọ ìyá mi, ọlọ́jọba link rẹ̀ pẹ́ o, jọ dákun, torí ìjọba ò ṣiṣẹ́, kò sí tí ó ṣẹlẹ̀ sí ọ, kò sí tó kún ẹ̀ ń bẹ̀. Òun ló lu ọkọ pa, ìwọ ò sí ń bẹ̀. Kóhun àti ìyá rẹ̀ jọ lọ sẹ̀wọ̀n, ìyá ẹ̀ kan jọ lọ sẹ̀wọ̀n. Ìyá àjàrà bùkà, ìyá tí ìbá ti kí ẹ̀ fọ́mọ tó máa ń support wọ́n pé ogun ológun òrógùn ológun dẹ̀bìtì àyà sí ni n tó máa ń gbẹ̀yìn irú wọn náà nìyẹn. Ẹ mọ́ ọmọ ọlọ́mọ ẹ pa. Báwo lèèyàn bá ṣe dájú kéèyàn ní ìkà, kéèyàn dájú kó ní ìkà? Ẹ burú gan láyé yìí, ẹ burú gan, ẹ ṣí eré gan o. Ẹni tó bá pé CCTV camera yẹn lọ jáde lásán, mi rò bẹ́ẹ̀ èèyàn máa jẹun fọ́dún kan ẹ, torí ẹ máa wọ ẹkún mu pé báwo náà ṣe na ọmọ nínàkúnà. Wọ́n lu Mohbad ní àlùpàmọ́ òpó níṣẹ́, àlùpàmọ́ òpó fífi dànù gbágbágbágbáwo. Àwọn òwò wà ní Wùmí ọ̀dà torí pé lóun fẹ́ pọ̀ ọmọ yín, kò dẹ̀ padà pa, kò sọ sínú omi mọ́. Ẹ̀yin náà wá ràn yàn wálé, ẹnìkan wá sọ ọmọ ọlọ́mọ léṣe mọ́lé. Ṣé ẹ ti gbàgbé ntọ́lọ́run sọ pé kẹ́ ẹ má mọ̀ sí fáwọn poor? Àtúwá fẹ́ rí justice, ẹ̀yin wá dúró ń díẹ̀. Babájídé Sanwó-Olú, ó jókòó sí díẹ̀, òní rárá, ò ní sí justice. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin alágbára ayé, ẹ rò Ọlọ́run ò fààyè gba ká máa fìyà jẹ àwọn poor. Proverb 14 chapter 31, a lot of n ló sọ̀rọ̀ nípa poor. Kódà àwọn aláìní, kẹ́ máa fojú wọn ráre, kẹ́ máa mómi jó, kẹ́ máa mómi jẹ́ lójú àwọn aláìní. Ṣé tó pé bàbá Mohbad ò lówó? Torí pé kò lówó, ọmọ yẹn wà láyé, ẹ jẹ́ kó rí justice. Ó tún wá kú tán, ẹ tún fẹ́ kó rí justice. Ẹ dẹ̀ ronú pé èèyàn kan náà ló bí ọmọ yẹn. Ẹ ronú pé ọmọ yẹn náà ní ẹ̀jẹ̀ tiẹ̀ lọ́rùn. Ẹ wá wò láti September, kí wọ́n lè lọ wú ọmọ fún? Kẹ́kúkú jẹ́ kó mi gbogbo Ìkòròdú wìtìwìtì, kó mì kẹ́ mọ́ lè sùn. Torí tẹ́ ẹ̀ bá wú ọmọ yẹn, kò ní jẹ́ kẹ́ ẹ gbádùn tì náà, kò ní jẹ́ kẹ́ ẹ gbádùn ní àdúgbò yẹn. And I'm very sure tó yẹ pé wọn ò wú ìmọ́lẹ̀ wàlẹ̀, ẹlòmíà máa rìn bí adé máa kú lójú ọ̀nà, torí pé ọmọ yẹn ready láti fi tó yẹ pé àwa tá a wà nínú ilé gan, tá a sí Nàìjíríà gan, à ń gbọ̀n báyìí ní tí gbogbo inú ilé mìtìtì ká máa lẹ́yìn tẹ wà ládùúgbò, á fojú yín rí màbo. Mo dẹ̀ mọ̀ pé torí tẹ́ fi lọ wú náà nítorí pé kò jẹ́ kẹ́yìn náà sinmi, spirit rẹ̀ ò jẹ́ kẹ́ ẹ gbádùn, lẹ́ fi wò pé ẹ jẹ́ ká lọ wú. Ẹ tún wá wú tán, tó yẹ kẹ́ ẹ ṣe ìdájọ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe ìdájọ́. Ẹ wá mú ìdájọ́, ẹ wá ń ṣe báyìí, autopsy, toxicology, ẹ ṣe kọ́kọ́. Ẹ wá lẹ gbé kinní kan lọ́bì kankan, ẹ gbé kinní kan lọ́bì kankan láti September. Ẹ tún ní kan fún yín lánàá 10 weeks. Bàbá wa sọ, ẹ wá ní kan lọ bá governor. Ṣé governor ló di ọmọ ni? Èmi ti mọ̀ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé ó ní ìdí tí mo ṣe rá ń wò yín níran, ó ní reason tí mo fi ń wò yín níran. Mo ti sọ sẹ́yìn wá, kò lè ṣeé ṣe torí bàbá àti ọmọ Tinubu ni gbogbo yín, torí pé bùfúnmúrí, mo ti sọ láìmọye gbà, bùfúnmúrí ni gbà fún gbàdà. Nígbà election, àwọn nọ́mbà wọn gbẹ́bọ sí gbogbo ojú ààfin. Àwọn náà lo àwọn Sam Larry àti Cubana priest. Àwọn náà lo Cubana priest, Cubana Chief Priest àti Sam Larry. Ọba yín ló lò wọ́n, ọ̀rẹ́ ni wọ́n. Ọba yín àti ẹ̀ báyìí ni wọ́n. Àwọn náà lò wọ́n nú election.
Mo ti gbé picture yẹn wá síta láìmọ̀ ìgbà tí mo fi sẹ́yìn níbi Sam Larry àti ẹ mọ̀ pé mi sọ̀rọ̀ nípa politics, gbogbo yẹn láti sọ sẹ́yìn wá, táwọn ò tiẹ̀ tí mọ̀ wọ́n pé lórí burúkú báyìí ni wọ́n pátá tó ń pọ̀ mọ́ jẹ. Bó ṣe gbé gidání ní tí Sam Larry mú gidání nínú election, ẹni tí ó bá ti dìbò fún Tinubu tó wọ jàlábíà bíi blue báyìí, tí Cubana wọ white àti níkà, lẹ́yìn pé wọ́n tún jọ jókòó ní abẹ́ ibi ṣọ́ọ̀bù búkà kan tó ń jẹun bẹ́ẹ̀ nígbà tó gbogbo àdúgbò náà mú gítán na àwọn èèyàn kiri. Ṣebí jẹ́rẹ́ ibo ni Cubana Priest àti Sam Larry àtàwọn boys wọn, àwọn náà dàbòrú true ọba yín, táwọn ọba yín lọ gbé ẹbọ, ẹbọ kàǹkà tí ń kagún láyà, ẹ̀ẹ́rẹ́bọ ẹ̀ẹ́rẹ́bọ tó ń gbé jáde, ẹ̀ẹ́rẹ́bọ burúkú tí wọ́n gbé jáde, àwọn ẹbọ kàǹkà nítorí Sanwó-Olú, nítorí pé ẹ fẹ́ dìbò, nítorí ìbò àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà ń kọ́ ṣe padà wín, ṣe wín lẹ́kọ̀ọ́ pọ̀tó owó lẹ́bi ṣe ẹ ti gbà wọ́n nígbà òjò. Ẹ àwọn Sam Larry, Naira Marley, Sam Larry àti Cubana, wọ́n ti gba Jagaban nígbòjò àti Gucci yín, ọba Gucci, ẹ ti gbà nígbòjò. Ìgbẹ̀rún lélẹ́yìí wọ́n gbọ́dọ̀ gbà ní dandan ni wọ́n ti support Sanwó-Olú nígbà náà lọ nígbòjò. Ìgbẹ̀rún títí ẹ̀ ní ó gbọ́dọ̀ support ẹ̀ ní. Ẹ wá mú case yẹn, ẹ wá ń press ẹ̀, ẹ wá ń press ẹ̀. Ibo lọ́lọ́run sọ fún yín nínú Bíbélì? Ṣebí ìyàwó Sanwó-Olú, ṣebí pásítọ̀ náà pé ìyàwó ẹ̀, ṣebí pásítọ̀ níyàwó ẹ̀? Ibo ló wà nínú Bíbélì pé kẹ́ máa fara ní aláìní, kẹ́ máa fìyà jẹ aláìṣẹ̀? Ẹ jẹ́ kí n wò wí òwe, jẹ́ kí n ka bí ẹsẹ̀ bíi mélòó kan fún yín nínú ìwé òwe. Ẹ jẹ́ n kà fún yín nínú ìwé òwe, Proverb chapter 14, 14, 14:31. Ń bọ̀ o, 14:31. Ó ní ẹni tí ó bá mi tálákà, ó ní ẹni tí ó bá ní tálákà lára, ó gan ẹlẹ́dàá ara rẹ̀. Ṣe pé ẹlẹ́dàá yín lẹ̀ ń gàn? Torí ẹni tálákà lára, ẹni wá lára, ẹni ayé wa lára, ẹ fẹ́ ká sinmi, ẹ ń da ayé wa láàmú. Ọlọ́run á ní yín lára. Bó ti ń wú òkè mọ́, yóò ní lára, yóò máa ní ayé yín lára gidi gan ni. Don't worry, ọ̀run máa ní yín lára, confirm ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ó ní ṣùgbọ́n ẹni tí ó ṣàánú fún tálákà, ó bu ọlá fún un. Tó o bá ṣàánú fún tálákà lẹ́nìí, ó ṣàánú fúnra rẹ ni. Ṣùgbọ́n yìí tẹ́ ẹ ní bàbá Mohbad lára kò ní rí justice, tẹ́ ẹ ní gbogbo àgbáyé lára pàà ní rí justice, tó jẹ́ pé ẹ̀jẹ̀ àwọn ọmọ ológo lẹ̀ máa mu, ẹ̀jẹ̀ àwọn ọmọ ológo lẹ̀ máa fi ń dáná ogun, lẹ̀ máa fi ń ṣe, lẹ̀ máa fi mu omi, lẹ̀ máa fi ń mẹ́mu. Tẹ́ bá ti gbọ́ pọ́ ọmọ ológo kan kú báyìí ń lọ party ni wọ́n ṣépè fún yín ni. Kò sí kọ́ ọmọ ológo kúkú nù ẹ̀ kó kú nù Nàìjíríà yẹn. Kẹ́yìn politician, kẹ́yìn alágbára ayé kan, kẹ́ mọ́ lọ sí party, ẹ máa ṣe party sáà ni, ẹ máa rí sátẹ̀ sáà máa wà ní club tẹ́ máa jó. Kí ló dé? Àwa arọ́ba yín tó ṣe tuẹ̀ tuẹ̀ tuẹ̀, ọba yín náà ṣe tuẹ̀ tuẹ̀ tuẹ̀, ọba yín tuẹ̀ láàrin àwọn sisi méjì, ó wá wọ súùtì ọba aládé, òde wá ṣèdí báyìí níbi kámẹ́rà, tuẹ̀ tuẹ̀ tuẹ̀. Ayé ń ṣe ọba yìí o, ọba kábíyèsí o, èmi náà ló kẹrẹ, mo lò lẹ̀kẹ́ o, lẹ́wọ́n ṣe bẹ́ẹ̀ nídìí kámẹ́rà, tuẹ̀ tuẹ̀ tuẹ̀. Ọba idán gangan ni lóòótọ́, ọba idán, ọba idán gangan ni. Ẹ bá ń like, ọba idán gangan ni. Ẹ jẹ́ ń gbé àwọn èèyàn wá sókè. Mi sì ní mood àti sọ̀rọ̀, mo kàn ní kí sáré wá sọ díẹ̀ ni, mo kàn ní wá sọ díẹ̀ ni nípa kí náà ń porúkọ rẹ̀, nípa nǹkan fi gbé Prime Boy àti Kẹ̀rímọ́ o, pé wọ́n tún ti ń fa o.
Àti
Hello.
Kẹ̀rímọ́ o.
Ẹni tí ò bá ti sọ̀rọ̀ kó bá wa máa mute o, ẹ jọ̀ọ́, mi ní fẹ́ kí gbogbo wa máa mute. Ẹni tí bá ti pè, ẹni tí mo bá ti pè pé kó sọ̀rọ̀ ní kó mute, ní kó sọ̀rọ̀ tiẹ̀. Tó bá dẹ̀ ti sọ̀rọ̀ títí ẹ tán, ẹ mute so ká lè ṣe pápápá káwọn tó máa lọ jẹ sàrí lọ jẹ sàrí. God bless you. Ẹ lè send request yín, ẹ lè send request so kí n gbé yín wá sókè. God bless you everybody. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí God Protection. Ẹ káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọlógo. Tẹ́ bá ṣe ń dára papọ̀ mọ́ wa, ẹ bá wa gbọ́wọ́lé love and like, please. Ẹ bá wa tap dáadáa. Adára fẹ́yìn olólùfẹ́ Tenny Ọmọlógo. God Protection, you are welcome. Ẹ bá mi gbóhùn sókè. Ẹ ò mú tara yín kẹ́ ẹ sọ̀rọ̀. Thank you. Ṣé wà ń bẹ̀? God Protection. God Protection, ẹ sọ̀rọ̀ sókè, omi ìgbọ́ yín o. Hello. Ẹ dákun, ṣé wọ́n ń sọ̀rọ̀? God Protection, ẹ sọ̀rọ̀. Anyways, Àjọkẹ́ Adéjọkẹ́, ẹ bá mi sọ̀rọ̀. Adéjọkẹ́, Adéjọkẹ́, Adéjọkẹ́. Ṣé Adéjọkẹ́ wà ń bẹ̀? God Protection, mo ní kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Hello, Àdùnní Àdè, Àdùnní Àdè, mi ò gbọ́ yín tẹ́ èèyàn. Ẹ sọ̀rọ̀ náà, ẹ mẹ́yẹ ká máa pẹ́ ẹ dẹ̀ dákẹ́ pa. Ṣé kí n jẹ́ everybody bọ́lẹ̀? Mo ń sọ̀rọ̀ látàrọ̀, gbogbo yín kàn dákẹ́ kalẹ̀. Tí ẹ bá gbẹ́ ẹ̀dẹ̀ sọ pé ẹ̀gbẹ́ comment síbẹ̀ pé a gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Hello.
Ẹ sọ̀rọ̀ náà, ní báwọn kan ló sọ̀rọ̀ yìí. Ó yá, mò ń gbọ́ yín. Unity Allah, ẹ sọ̀rọ̀. Hello, ta ló wà bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀? Ta ló fẹ́ sọ̀rọ̀ nínú yẹn? Mọ́ fún mi lẹ́dẹ̀ẹ́kì, ẹ jọ̀ọ́, ẹ mọ́ fún mi lẹ́dẹ̀ẹ́kì.
Hello.
Ta ló ń sọ̀rọ̀ ń sìn? Ta lẹni tó ń sọ̀rọ̀? Ó yẹ ẹ sọ̀rọ̀, Unity. Sọ̀rọ̀, sọ̀rọ̀, pípí pípí náà àbí kí ló kọ rí pẹ̀nàró bí nǹkan. Ó yẹ ẹ sọ̀rọ̀ ń ti yín.
Hello.
Tẹ́ ẹ bá ti gbọ́, ẹ padà bọ́ta, ẹ bọ́ta kẹ́ ẹ lọ tún mi gbọ́. Pinano, ó yẹ sọ̀rọ̀. Pascano àbí Pascanino bí nǹkan, ó yẹ sọ̀rọ̀.
Hello, ma.
Ẹ ṣé béèyàn ló sọ̀rọ̀ yìí? À ń gbọ́ yín, ẹgbọ́n sókè jàre. Network kankan kọ́. Ṣé báwọn èèyàn lébẹ́ nìkan ló ń sọ̀rọ̀ tí mo gbọ́ tán nìyẹn sọ. Béèyàn bá ti ń sọ̀rọ̀, téèyàn bá ń porúkọ èèyàn, ẹnìyàn á dáhùn. Ẹni tó ń pè yín, ẹ sọ̀rọ̀ pé ẹ gbọ́. Mo ń gbọ́ yín. Pipano bí Pascano bí Pascanilo. Ẹ káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọlógo. Ṣé ẹ tún túnra yín wò ń tiyín ni?
Hello, Mama Ológo.
Ẹ sọ̀rọ̀, mò ń gbọ́ yín náà. Ṣé ẹ gbọ́ mi ni? Ẹ sọ̀rọ̀ o. Sọ̀rọ̀. Hello, hello. Network tí mo fi ń sọ̀rọ̀ látàárọ̀. Pascanino, hello. Wá tó jẹ́ network tí yín ni ò dá. Hello. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ o, ẹ lọ wá nǹkan sí sí network yín. Èmi náà ni mo tún gan pa ẹ̀. Kí ló dé tèmi náà tún gan pa báyìí? Gbogbo tiẹ̀ wá yé mi mọ́. Kí ló dé báyìí?
Nígbà tẹ́ ń tún ẹ̀ ń wo nǹkan lábẹ́lẹ̀ wá ń ṣe hello. Ẹ̀yin tẹ́ ń wo nǹkan, ẹ̀ rí pé ẹ̀ ń wo nǹkan kan ni. Ẹ̀ ń wo nǹkan kan, ẹ̀ ń ṣe hello. Mélòó lẹ fẹ́ gbọ́ papọ̀? Ẹ lè jẹ méjì pọ̀ lábàládé náà. Èèyàn kì í jẹ méjì pọ̀ lábàládé. Ẹ̀ ń ṣe hello. Ẹ bọ́lẹ̀. Ẹ lè jẹ méjì pọ̀ lábàládé. You can't eat. Ẹ wo fídíò tí mo ní mo fẹ́ tún play. Fídíò tí mo ní mo fẹ́ tún play, gbogbo ohun tí mo sọ látàárọ̀ kò sí ní recording. Ní record ẹ̀. Mi ò mọ ohun tó dé tó wá gan pa báyìí. Network kan ló jó gan pa, mi mọ ohun tó ṣẹlẹ̀. Kí ló dé tó gan pa àti ẹ̀ mọ nǹkan kan? Mi ò dé tẹ̀ nǹkan kan o. I don't press anything. Anyway, ó ti lọ nìyẹn. Ẹ jẹ́ kí n ó ti lọ nìyẹn. Ẹ jẹ́ kí n lọ kí n dé padà. Pause. Continue. So ti continue báyìí. Ẹ̀hẹ́n, mo ti continue padà. Ó dẹ̀ wá gan pa. Ó gan pa tẹ́lẹ̀ ni, kò yé mi mọ́. Mo ní láti pause ẹ̀. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ wá sókè, ẹ wá sókè kẹ́ ẹ sọ̀rọ̀ ni. Kì í ṣe pé kẹ́ ẹ wá sókè kẹ́ ẹ wá máa dákẹ́. Bí yóò bá ti ń sọ̀rọ̀, ẹ tún fi sábẹ́ comment, ẹnìyàn gbọ́ pé ó sọ. Kì í ṣe network ni, kíní yẹn kàn gan pa ni. Hello Unity. Unity. Network Unity ò tún dá. Gbogbo kíní yín ni ò dá. Èmi ni mò ń sọ̀rọ̀ látàárọ̀ tó sì tó ṣe. Kò sí tó ṣe network tèmi. Network yín ni ò gbádùn. Network yín. A wà níbí látàárọ̀ tá à ń sọ̀rọ̀ tí ò sí tó ṣẹlẹ̀. Àṣàbá omi, àṣàbá omi, mọ̀tìlé mi, mọ̀ mú mi. Ọmọ Ọlọ́run kò lè sú mi, ṣékéṣéké búlà. Aunt nam nam ńlá. Dọ́là pẹ̀lú náírà. Hello.
Tẹ́ni ọmọ ológo.
Kí ló dé tó ń ti yín wá clear báyìí?
Ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín sá o. Kí ló dé tó ń ti yín wá clear báyìí?
Ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín sá o. Ẹ má túnra yín wò sà. Ẹ má túnra, ẹ ń túnra yín wò.
Ẹ kú dédé àsìkò yìí.
Ṣé ń túnra yín wò ni?
No, mo ń try láti pause torí ó dà pé voice yẹn echo. No, mo ń try láti pause torí ó dà pé voice yẹn echo.
Bóyá ṣé ẹ máa lo earpiece, ṣé ẹ ní earphone bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ní earphone? Tẹ́ bá ní earphone, bóyá kẹ́ ẹ lo earphone. Hello? Adéjọkẹ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín sà.
Hello?
À ń gbọ́ yín sà.
Network yóò dá tẹ́ bá ń gbọ́ mi o.
Network mi dá o, èmi ń gbọ́ o, bóyá laptop tí mo yà ń lò ní o. Laptop tí mo yà ń lò ní o. Èmi ń gbọ́ yín sá o, mo ń gbọ́ yín dáadáa. Network kọ́, laptop tá a yà ń lò ní. Kò dẹ̀ sí nǹkan tá a ti ṣe ń bí. Error náà ni ó tiẹ̀ ti sú mi báyìí. Hello? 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 Too much voice echo. Hello, Kọ́lá. Dọ́là pẹ̀lú náírà. Ikú tó pàyà tíṣà.
Ó lè pa wọn nígà. Ẹ jẹ́ end ẹ̀, ẹ jẹ́ n jáde padà, kí n jáde lórí fóònù. Kí ló ń fò lókè? Ẹyẹ ló ń fò lókè. Kí ló rìn nílẹ̀? Ọmọ èèyàn ló máa rìn nílẹ̀. Má tẹ̀ mí mọ́lẹ̀ owó. Má tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Kó má bàa dọ̀bálẹ̀. Ń bọ̀. Ìwọ ló máa fi kólẹ̀, ló máa fi kólẹ̀ fún wa o. Mo máa end ẹ̀ sìn. So, máa end eléyìí sìn. Gbogbo ohun tí mo sọ látàárọ̀ kò sí ní recording. Tí mo ní mo fẹ́ replay rẹ̀ lórí Facebook. Màá lọ ṣe ti Facebook ní Facebook lọ́la. Ara mi náà tiẹ̀ ti balẹ̀. Màá ti dé. Màá ti sùn. Ojú mi á ti wálé, orí mi, gbogbo sense mi á ti pé. So, ẹ jẹ́ kí n jáde ní orí, ẹ jẹ́ n jáde lórí fóònù káwọn èèyàn lè wò mí, káwọn èèyàn lè join mi. Kí ló ń fò lókè? Kí ló dé tí gbogbo ẹ̀ kàn wá gan pa báyìí? Fóònù gan ti yọwọ́. Fóònù mi ti yọwọ́, ẹ̀rí, ó ti ṣí, fóònù mi ṣí. Mi ì mọ̀ tó fà á tó fi wá open, ó ṣí. Ń bọ̀. Mo fẹ́ jáde lórí Facebook. Nígbà tí àgbẹ̀ Adéjọkẹ́, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Èmi nìkan ni mò ń dá sọ̀rọ̀ tí mò ń pariwo, ni mò ń fẹ́ fún, tí mò ń fẹ́ fún. Mo dẹ̀ loud fóònù, fóònù wà ní speaker. Ẹ sọ̀rọ̀, ẹ kàn gan pa sọ́dọ̀ Tẹ́ni ọmọ ológo. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Hello Raymond. Ẹni tí ò bá ti sọ̀rọ̀ kó bọ́lẹ̀. Hello Raymond.
Hello, hello ma.
Ẹ lo earphone lọ́dọ̀ yín, ẹ lo earphone.
Hello ma, ẹ kú iṣẹ́.
Ẹ lo earphone.
Ẹ kú iṣẹ́ o.
Ṣé ẹ ní earpiece?
Àwọn ọkọ̀ máa ń lọ.
Mi ì mọ reason tó kinní yẹn fi ń echo báyìí. Ó tún ti bẹ̀rẹ̀ bíi ti jó ní.
Hello.
Ẹjọ́ èmi padà.